Ṣọlá.
Mọ̀ọ́sẹ́ ìròyìn. Ẹ jọ̀ọ́, kí ni ètò ìdálé lórí? Ẹ má bínú.
Ah, a kàn ń jíròrò náà ni.
Ẹ mọ̀ pé àwa ẹ̀sẹ̀ dé báyìí lẹ́nu ẹ̀ ni.
Lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá, lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá náà ni. Kí lẹ sọ sà?
Ẹ mọ̀ pé àwa ẹ̀sẹ̀ dé báyìí lẹ́nu ẹ̀ ni.
Ẹ ah,
Ah, ms bàbá, ẹ tún ti wà mí báyìí.
Àwọn ọ̀nà wọ́n ti sùn, wọ́n ti sùn tí wọ́n.
Ẹ ok.
Wọ́n ti lọ sùn.
Olówó Èkó lẹ́rí lọ yẹn.
Kí lẹ sọ sà? Uncle Ṣọlá?
Mo ní àmọ́ tí ètò yẹn dálé lórí ni.
Ọ̀dọ̀ àsùnmọ́ Olówó Èkó ó dà kó wà lọ́dọ̀ àsùnmọ́ náà mo rí wọn
Wọ́n ń ṣe live
Eh,
bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
lọ́wọ́. Olówó Èkó, wọ́n ń ṣe live lọ́wọ́.
oh, okay. Hasbunallah. Kò tí ì mọ̀ nǹkan tó fẹ́ ṣe.
Àfa wa, àwọn àfa wa.
Azuna tí ìmọ̀ nǹkan tó fẹ́ ṣe ń tiẹ̀. I understand.
No, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ àlùbáàlà
Bàbá, mo ní
Yes, sir.
àfa Ọ̀ṣun lòun.
kí ni live yìí dálé lórí sẹ́ẹ̀, kí ni program yìí dálé lórí?
Ah, ẹ ah, ẹ ọ̀rọ̀ àwọn ẹrú wàhálà náà ni àti general níná ọ̀rọ̀ bọ́ bí ọ̀rọ̀ ọmọ Yorùbá ṣe lè dá náà ni ìtẹ̀síwájú ọmọ Yorùbá náà ni.
Ọ̀rọ̀ Yorùbá ti dáa tẹ́lẹ̀. Gbogbo àwọn tí ọ̀gbọ́n wọn ti gbọ́n.
Ẹ̀hẹ́. Ah, wọ́n ti ń gbọ́n, àwọn tí ò gbọ́n wọ́n ń gbọ́n díẹ̀díẹ̀.
Ah, wọ́n ti gbọ́n gan ni, kì í ṣe díẹ̀ díẹ̀ mọ́.
Ojú ti là.
Ah,
Bàbá mi, àwọn èèyàn ti ń gbọ́n o. Àwọn èèyàn ti ń gbọ́n gidi o.
Ẹ mọ báwọn èèyàn ṣe ń wọ gbódù lọ báyìí ní ìsinmi.
Kò dẹ̀ ń ṣe kò ń ṣe ilẹ̀ kò ń ṣe ilẹ̀ Yorùbá, kò dẹ̀ ń ṣe ilẹ̀ Yorùbá nìkan o.
Àbí ìgbà tí wọ́n lọ ń fààyàn ní láti inú ilé ni.
Gbogbo ilẹ̀ Áfíríkà ni o.
Àwọn èèyàn ti ń wọ gbódù gidi gidi.
Gbogbo ilẹ̀ Áfíríkà, lórí Kenya, lórí Ghana, lórí Tanzania, lórí Togo, gbogbo ilẹ̀ Áfíríkà ojú àwọn èèyàn ti ń là.
Wọ́n ti wọ gbódù lọ.
mm, eh,
Àwọn tí wọ́n ń jẹ̀jẹ̀kújẹ tẹ́lẹ̀, wọ́n ti dèwọ̀ wọn mọ̀.
mm, mm,
Wọ́n ti mọ̀ pé táwọn jẹ tí ń dà wọ́n láàmú lélẹ̀.
lè.
Wọ́n sì ti mọ̀ tí ó yẹ káwọn ọmọ jẹ, wọ́n sì ti mọ̀ tí ó yẹ káwọn ọmọ jẹ.
Mm.
Bóyá jẹ́ kórí náà ni.
Ah, àbóyẹ kọrí nìyẹn o. Èyí tá a ṣe lókè
Ah, àwọn olówó Èkó wọ́n gbìyànjú o.
Ah, àwọn ọmọ tiwa nìyẹn.
Nínú Áfíríkà yìí wọn lè gbàgbé wọn.
Iṣẹ́
Ah,
iṣẹ́ takuntakun náà ń ṣe.
Elédùmarè gan wọn ò lè gbàgbé wọn láyé.
Ah,
Sí kéèyàn jókòó kó máa fi gbogbo àsìkò tó yẹ kó máa fi sùn, kó máa fi lómi lára, kó máa fi ṣí àwọn èèyàn lọ́pọlọ. Iṣẹ́ gidi náà ń ṣe.
ah,
Ẹ mọ àwọn èèyàn tó ti túlẹ̀, ẹ mọ àwọn èèyàn tó ti túlẹ̀ nínú ìgbèkùn ẹ̀sìn yìí.
Ah, wọ́n gbìyànjú o. Legend ni wọ́n o.
Ká tó wá dúpẹ́ lọ́wọ́ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ Ifá.
bẹ́ẹ̀ni.
Ìmùta lọ́lọ́run náà ká ń fóun náà credit, bọ̀bọ́ yẹn náà ń ṣiṣẹ́ takuntakun.
Ah, wọ́n gangan lọ́wọ́ kọ́ start ẹ̀.
Mistake àṣe tí wọ́n ṣe tó fọ́ gbogbo ẹ̀ lójú gidi gan nìyẹn.
Òun náà ń ṣiṣẹ́ takuntakun. Tán gbé ìjọ tán arrest ẹ̀.
Wọ́n ṣe tó bu wọ́n lọ́wọ́ gan nìyẹn.
Ah, ó bu wọn lọ́wọ́ gidi gidi.
Bẹ́ẹ̀.
Iná ni fíìmù yẹn fi start.
Bọ̀bọ́ yẹn ó really enter àwọn gangan tó bá dẹ̀ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ máa bọ̀bọ́ yẹn Ọlọ́run òjíṣẹ́ kan ni o, irúnmọlẹ̀ gan lòun gan.
Ká dúpẹ́ lọ́wọ́ Ifá ni o. Ká dúpẹ́ lọ́wọ́ Ifá tó dùn ayé ò gbé wọn lọ o. Ká dúpẹ́ lọ́wọ́ Ifá tó dùn ayé ò gbé wọn lọ o.
Irúnmọlẹ̀. Àṣẹ, dúpẹ́.
Torí àwọn èèyàn gan tí wọ́n tún jó níṣẹ̀ṣe tó jẹ́ pé wọ́n dúró, wọ́n tó ṣèèyàn, wọ́n tó sọmọlúàbí. Ìjẹ́ ń pè ní ipasẹ̀ irúnmọlẹ̀ nù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ìdí tí wọ́n fi ń sọ wípé àṣà ó yàtọ̀ sí ìṣe ni pé kó tó di pé tí èèyàn bá jọ sọ̀rọ̀ báyìí tẹ́ ẹ ti jọjọ́ mọ káàárọ̀ oòjíire, ó ti di pé bóyá ọ̀rọ̀ tẹ́ bá jọ sọ òun kò gbọdọ̀ yẹ, tó bá ti yẹ ẹ ti dalẹ̀ ọmọ ìyá yín nù.
Bẹ́ẹ̀ni.
Kò tọwọ́ bọwọ́.
Ta lọ́lọ́run. Bọ̀bọ́ yẹn irúnmọlẹ̀ ní lọ́dọ̀ tèmi, àwọn irúnmọlẹ̀ ló ń gbénú ẹ̀ o.
Ah, ẹ ṣé ìrànwọ́ lẹ́ni máa pè ṣá? Ẹ àbí ẹni oríṣàdá ni máa pè é gan.
Ọ̀dẹ́gbọlá.
Ó dá ó ti.
Ẹni oríṣàdá ni o, Ọ̀dẹ́gbọlá.
Bẹ́ẹ̀ni. No, irúnmọlẹ̀ ló ń gbénú ẹ̀.
Ẹni oríṣàdá ni.
Irúnmọlẹ̀ ń gbénú ẹ̀ o. Ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu kò ń sọ̀rọ̀ lásán. Ọ̀rọ̀ tó yẹ pé àwọn àgbà gan-an wọ́n á máa ní, "Ah, ẹ wo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu bọ̀bọ́ yìí." Ọ̀rọ̀ tó ń mú làákàyè wá tó dẹ̀ tó ń gba ọpọlọ àwọn èèyàn kúrò nínú ìdè. Tó jẹ́ pé àwọn àfáà gan-an, àwọn gan-an, bọ̀bọ́ nǹkan tó ń sọ eléyìí make sense o.
Bẹ́ẹ̀ni. Mm,
Ẹ jẹ́ á ṣe mẹ́dọ̀, ẹ jẹ́ á sinmi mẹ́dọ̀.
Aláwọn fíìmù kan tó ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta pé wọn ò sì kó awó ta inú ilé lẹ́fẹ̀ẹ́ kó awó sí táwó bá sófò.
Ẹ rọ bàbá mi, Uncle Ṣọlá, ó dà pé mic yín yẹn, ẹ ṣe ń lo Bluetooth ní or something, ó dà pé ó ń ṣe, ó ń make noise gan.
Ṣé ń gbọ́ mi báyìí?
Ok, ó better bẹ́yẹn.
Ok.
Ẹgbẹ́ òsókè bàbá mi.
Mo da blanket borí tẹ́lẹ̀.
Ló tún sáwọn ọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta pé táwo bá ṣoṣù inú ilé ní wọ́n sì kó awó sí. Wọn ì sì kó awó ta. Ifá náà ó ní ohun Ifá kan tó sọ bẹ́ẹ̀ pé awo á sunlé o, kinní kan á sùn tà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìfẹ́ sọ́tán ni o, ìfẹ́ kọ́tán ni o. Ó ti yẹ kó yé yín báwọn.
Ok.
Yé wa bẹ́yẹn.
Ó tún jẹ́ wọ́n mọ̀ pé níbo ẹni kinní kan àbí ẹ̀yàn kan
Ah,
ẹ̀yìn pọ̀lá.
Ọlọ́run ṣàánú.
Ìdá mẹ́wàá ò pé mọ́. Ramadan tó ń bọ̀, Ramadan àwọn ẹgbẹ́ ẹ̀fọn yìí, àwọn gan mọ̀ pé nǹkan kan lò wọ́n.
Kò sí ẹ̀ka tí wọ́n jẹ.
Saudi gan ó ti ń kàn wọ́n lára, ọjà wọn ò tà.
Ah, ebi ebi apá.
Saudi gan ọ̀rọ̀ jà tà ńlẹ̀ Yorùbá mọ́.
Wọn ò lè rí ìta o.
Àwọn èèyàn wá lókùúta, wọn lókùúta ń ₦10 million.
Ẹ rí i pé gbogbo àwọn àfáà tó ń kígbe pé kán má jẹ oúnjẹ, kán má jẹ oúnjẹ Christmas, kán má jẹ oúnjẹ kí nìyẹn, wọ́n máa lanú sí pé ẹ wo nǹkan tẹ bá ti rí ẹ jẹ o.
Níbo lásìkò yìí, lásìkò yìí. Bàbá, ṣé tí rẹ̀ ní ẹ̀kan kọ́ dáná gan ni?
Ẹ tiẹ̀ wá wo bàbá mi,
Ṣé tí rẹ̀ ní ẹ̀kan kọ́
Àbí
ẹ wá
dáná?
ó tiẹ̀ dáná
wo hatred, ẹ wo hatred tó ń gbé wọlé Yorùbá.
irú ìkókó ṣe rí yìí.
Nígbà táwa ń dàgbà bọ̀, tí Christian bá ń jẹ oúnjẹ, ẹ máa táwọn ìyá yẹn, wọ́n máa gbé rice sínú àwo, wọ́n á fi chicken sí. Ó yá lọ gbé fún ìyá alágbájá, wọ́n á dà sínú àwo. Tí Mùsùlùmí náà bá ń ṣọdún, bàbá kíní ẹran ọdún lélẹ́yìí ó yá gbà kíní kan. Táwọn oníṣẹ̀ṣe náà bá ń ṣe nígbà yẹn táwa ń dàgbà bọ̀, ìfẹ́ làwọn bàbá yẹn fi máa ń lò. All of a sudden lẹ́yìn kọ́kọ́ wà wọ́n láwọn Sálàfí 1990.
Ọgbọ́n àlàwọ̀ gbọ́ tí ẹ̀ tó sọdún fáyín lóṣù yìí, àwọn ò gbọ́dọ̀ wá o. Ẹran tí máa ń nípa o.
Wọ́n ní má jẹ ẹran, má jẹ oúnjẹ ilé, má jẹ oúnjẹ Krìstẹ́nì, má ṣe kíní kan kíní kan.
Ẹlẹ́dẹ̀, ewúrẹ́, àgbò.
Má jẹ ilé, kọ́ ló ń ṣe. Àfáà lè jẹ ẹlẹ́dẹ̀ ju kí ló dálẹ̀ lọ.
Ah.
Bàbá wọ́n fi ń ṣàṣejẹ o.
Apart from àṣejẹ, ìkan náà ti gbá mi rí ńgbà yẹn, ìgbà ẹ̀mọ̀. Ó ní kí n lọ ẹlẹ́dẹ̀ kíní kan kíní kan kí n ra kó pọ̀, mo fẹ́ fi ṣiṣẹ́ fún mi.
Mm.
Àṣé wèrè fẹ́ dín ẹlẹ́dẹ̀ mi jẹ ni.
Ó fi jẹ́ sàárì.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ìgbà yẹn 2011.
Nígbà tẹ́ máa ti iná ti yí látàwá ẹ̀yìn gan èèyàn gan yìí mọ̀ pé ẹlẹ́dẹ̀ ló ń jẹ.
Ẹ máa gbọ́, brother, ẹ máa gbọ́. Ó wá ní ara alọ́sáré aṣáára gbogbo ẹ̀ múra gbogbo ẹ̀.
Yes sir.
Àwa ra kòkò. Ó wá kó ẹlẹ́dẹ̀ sínú kòkò. Ó bọ̀, ó wá gbé gbogbo palẹ̀ lórí. Mo máa ní òkè ibo là ń gbé lọ sí. Ó ní kí èmi máa lọ tó bá di aago 12 òru, wọ́n á lọ gbé sórí ìta mẹ́ta. Iṣẹ́ ló ń tọ́ ẹlẹ́dẹ̀ jẹ, ẹlẹ́dẹ̀ tó bọ̀ ló ń tọ̀ jẹ. Mo ní à ó ti yé mi. Mo pàṣẹ dà lẹ́yìn kó fi sí ọbẹ̀ ẹ̀gúsí kó gúnyán sí.
Ọbẹ̀ lè ti wálẹ̀ wọ́n kàn kó inú ẹ̀ ni wọ́n wọ́n omi ẹ̀ papọ̀ ni.
Yeah. Mm.
Ó ti gbá mi, ó ti gbé mi mọ́ra.
Ìyẹn kò wá gbá yín ó ṣe tiẹ̀ nù.
Mm. Mm.
Ṣé padà lọ́dọ̀ ẹ̀ mọ́ ẹ̀ lè lọ́dọ̀ ẹ̀ mọ́.
Irọ́ ti pọ̀. Ìgbà tó máa rí mi gbàrà gan lẹ́yìn ọdún 2 kò dá mi mọ̀ mọ́, mo kàn ń wò.
Ẹ̀ lè lọ́dọ̀ ẹ̀ mọ́, ó ti ṣe tiẹ̀, ó ti lọ́nu o.
Ìkan náà mú mi, ìkan náà gbà kan náà.
Ifá kan sọ wípé Ifá kan ló ní tá a bá délé awo àmọ́ rí fá rere kọ́, tá a bá dọ̀dẹ̀dẹ̀ awo àmọ́ rí mọ̀ràn rere gbà.
Mm.
Adífá fún fárínú, abùfúnlẹ̀ ríkà, ǹjẹ́ fámọ̀ rínú, ilẹ̀ mọ́ ríkà. Gbogbo ẹni tó ń ṣeré Elédùmarè ló mọ̀. Gbogbo tẹ́yìn lérò pé ọkàn ṣe tẹ́ ẹ mójú nù. Ẹ mọ̀ pé tá a bá gbin ilá, a kì í kẹ́fọ̀ọ́.
Bẹ́ẹ̀ni o.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tá a bá sì gbin ẹ̀fọ́, a kì í kálá.
Ah.
bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni o. Ìwọ.
Nǹkan tẹ́mi fẹ́ ń fàyọ ni pé kọ́ má máa táwọn bá mọ̀ pé àwọn ò ní ìgbàlà, kọ́ má máa tọ̀ àwọn èèyàn jẹ.
Bàbá, Kò wá fokùn wọ yín o. Ẹ ní kí n mọ́ sàn.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Bẹ́ẹ̀ni.
Kò wá fokùn wọ yín o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo ohun tí ó bá dáa, èèyàn á máa nájà wò ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹni tó bá rọrọ kò ní róòótọ́.
Èèyàn á máa nájà wò ọjà tí ó bá pé èèyàn. Èyí ó sì mọ̀ pọ́jà lè pè mí ìgbà tí ò pé yín tẹ́ ti mọ ẹ padà lọ ọbẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Sáré ìyọra mi lẹ̀ o. Tó jẹ́ pé téèyàn bá kódà kó jẹ́ ifá lọ bá yàn dá kó o rúbọ pé nǹkan bá lẹ́ẹ̀ fi rúbọ o. Yàtọ̀ fún pé ẹ fẹ́ jọ sí fídíò kan mọ́ sí tòsí rẹ̀, ẹ jọ sí fídíò bá gbogbo tó bá ra. Ẹni yẹn tó bá dá fáwọn, ẹ tún gbọ́dọ̀ jọ ríra gangan. Kò sí ní tí ẹ bá dá bábá yẹn tó bá rúbọ, dandan ni kó rí yàtọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tó sá ni tó dá fálé lórí. Tó sá ni tó fi sùn. Lórí n tó fi sùn tí ọba á sí yàtọ̀, ọ̀nà wo rẹ̀ jẹ́ ni o.
Another thing tí ní pé ṣe wọn pé báwọn èèyàn ṣe ń padà sí wọn sínú ìṣẹ̀ṣe yìí, ó yẹ kí àwa náà, because àwọn awo míì tún wà, àwọn olúwo míì tún wà tó jẹ́ pé nǹkan ṣe máa sọ yẹn ná, àbá mi mímú ibẹ̀ sọ tó jẹ́ pé àwọn náà wọn kì í wọ́n ṣe máa ń ṣe ọwọ́ wọn ò mọ́. Ẹ jẹ́ nǹkan ṣe, ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀ yẹn, tàbí ẹ̀ ń sàn nǹkan tí mò ń sọ.
Ṣé rí lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, mo lọ́rọ̀ lórí rẹ̀. Ṣé mo lè sọ báyìí?
Ẹ lálọ́ ẹ gbé afẹ́fẹ́.
Ṣé rí lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, oníṣègùn wà, babaláwo wà, adáhunṣe wà o.
Bẹ́ẹ̀ni, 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 ẹ purọ́.
Kí babaláwo tó lè ṣe nǹkan fún ní, ṣé kí máa sọ̀rọ̀ mi àbí?
Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín o.
Kí babaláwo tó lè ṣe nǹkan fún yẹn, ẹ tiẹ̀ ọ̀kọ́ dá fádán. Kí ni ń ṣẹlẹ̀? Ifá ní ọ̀tọ̀ ní sọ́nà. Ifá jánà, Ifá ọ̀jà náà o. Ọ̀rọ̀ 20 ọdún Ifá ọ̀sọ́ o. Ọ̀rọ̀ tó ti lọ sẹ́yìn sẹ́yìn Ifá ọ̀sọ́ o. Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la Ifá ọ̀sọ́ o. Ṣùgbọ́n pà tí ó ṣẹlẹ̀ yẹn ẹ̀ létí mọ̀. Ṣé ń gbọ́ mi bàbá? Ṣé wà pẹ̀lú mi?
À ń gbọ́ yín.
Ìyálóde, ta ló fẹ́ drop yín?
Wọ́n ní wọ́n drop àwọn.
Ee, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Ah, kò sẹ́ni tó drop yín o, ìyálóde yìí wà mímà.
Jason ẹ tún gbé wọlé.
Ìyálóde ẹ pẹ̀sẹ̀ jí ni.
Ah, mo rí pé mo dà pé mi ò ríra mi níbi tí mo wà ní.
Ẹsẹ̀ lajú ni.
Sorry.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa nǹkan tẹ̀ ń sọ.
Wọn ò lè drop yín.
Ìgbà tẹ́ ń pariwo ilẹ̀ Yorùbá
Ah.
Ẹni ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
ilẹ̀ Yorùbá o.
Ẹ káàbọ̀ sí orí ètò wa ń bí. Ẹ ṣe wọn pé ìgbà tẹ wọlé ó ní nǹkan tí
Wọ́n sọ pé àbọ̀rọ̀ àbọ̀yè náà.
Tí ẹ kíyàn kankan ẹ kọjá sáàrin ọ̀rọ̀.
ẹ sọ pé àbọ̀rọ̀ àbọ̀yè. Ẹ tiẹ̀ kílé ẹ kágò. Nígbà tẹ bá dẹ̀ kí wa tán, àwa dẹ̀ sọ ẹ pé bá a ṣe ń ṣe ń bí ìwọ bòmíì ni bá a bá ṣe wá ṣe ń bí àwa ṣàlàyé fún yín. Ẹ wá mọ̀ bóyá ọ̀rọ̀ tẹ fẹ́ dá sí
Ẹgbẹ́ yìí náà nìyá wa. Àbọ̀rọ̀ àbọ̀yè láwa kí pé ìyá wa ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ lẹ fẹ́ kí wa. Ok, ìyá náà
Àbọ̀rú àbọ̀yè là ń kíra wa ń bí báyìí mà.
Àbọ̀rọ̀ àbọ̀yè là ń kíra wa.
Alábọ̀rú àbọ̀yè bí akẹ́ máa lọ sàlẹ̀.
Nípa ilẹ̀ Yorùbá lèmi rò pé nípa ilẹ̀ Yorùbá Ọlọ́run ní
Ẹ máa lọ sàlẹ̀ lọ́ máa sọ èyí tó kù. Ẹ̀wọ́ ẹ continue kò tẹ̀ sọ̀rọ̀ jẹ̀rẹ̀.
Ẹ bá jẹ́ ká gbọ́ tẹnu wọn náà.
Ẹ jọ, ta nìyẹn?
Wọ́n bá ti lè follow rules.
Ta nìyẹn ná? Ta nìyẹn mà?
Wọ́n ń wo màá tó kàn já sáàrin ọ̀rọ̀ without even greeting àti ẹ̀mọ́ wọ́n rí.
Kí lórúkọ
Ká tiẹ̀ gbọ́ nǹkan tó kó fẹ́ sọ, ká gbọ́ tẹnu ẹ̀.
Lẹ́yìn báyìí sọ̀rọ̀.
Àìjọ téèyàn bá ti abide by òfin ta kólẹ̀ kó máa lọ.
AZ nation.
What
Kó kọ́rọ̀ ẹ̀dá.
Ṣé AZ nation?
Bóyá ìyá Jésù Ó dà bóyá ìyá Jésù ni.
Níná. Ó kọ̀ jáwọ́ express ni.
Ẹ.
Jad nothing. Onítorí nípa Yorùbá pé ọ̀rọ̀ eegun là ń sọ.
Ẹja jèbù rẹ̀.
Ẹ wo bàbá, ẹ máa wo wọn jáde, àwọn èèyàn míì kò yẹ kéèyàn máa bá wọn jẹjẹkújẹ.
Ìyá Jésù ni.
Ẹ continue ọ̀rọ̀ yìí lọ.
Èbù rẹ̀ tí wọ́n bá fi ata dùnú.
Tí ẹ̀yin ò tiẹ̀ látakò níyọ̀ kò ní kankan. Ẹ continue ọ̀rọ̀ yín lọ.
Ìyá lóde.
Ẹ ibi tá a sọ̀rọ̀ dé, babaláwo yàtọ̀ sórí sí ègún adáhunṣe wà. Babaláwo lélẹ́yìí.
Ẹgẹrẹ mi ti Good morning, where have you been? I've been looking for you since now.
Ẹlẹ́lẹ́ pọ́ọ̀tì ní ẹ.
Ah, ah, ẹ wò. Ẹ bàbá, mo fowó àtọmọdé ilé ẹni sẹ́yìn sáré dá ìyálòdì lọ. I've been at work ṣe kọ́ àwọn tẹ́pẹ́ bá ti wọlé Friday báyìí, ó di ó dàrọ Monday ká tó kúrò bẹ́ẹ̀ ni.
Ah, oh.
So I've been really busy, yeah.
Ẹ ń try o.
Ẹ wò, téèyàn bá ti wọ hall bẹ́ẹ̀, that's it, you're stuck there. All right. Ẹ bá gbóhùn sókè, bàbá mi.
Mo lè sọ pé babaláwo yàtọ̀ sí oníṣègùn adáhunṣe wà. Torí pé babaláwo kó tó lè ṣe nǹkan fún èèyàn, ẹ ó tiẹ̀ kọ́kọ́ dáfá ná. Kò sí irú tẹ́ fẹ́ rí ẹ kẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ lágbára owó ẹbọ òun o, ẹ lágbára owó ẹbọ òun, ẹ tiẹ̀ kọ́kọ́ rúbọ kan ná. Sódà wo tẹ́ fẹ́ ṣe yẹn yóò fi lè rìn bẹ́ẹ̀ sì fẹ́ jẹ́ kó rìn. Ṣùgbọ́n àwọn oníṣègùn, àwọn ò ní béèrè, wọ́n kàn gbógun lé èèyàn lọ́wọ́ ni. Lọ́ọ̀lù láì ní béèrè tó bẹ́lẹ̀dá rẹ̀ mu. Bóyá ẹni tí ò lè wẹsẹ̀ dúdú ni, bí ẹ sọ̀rọ̀ ẹ lé funfun, ilé ayé rẹ̀ yóò wá gbọ́ sí apọ̀sórí. Ìyálóde ní that's not true, sir. Ẹ mú tó ara yín, ìyálóde.
Tó wọ́n sọ pé adáhùn ṣe nìyẹn.
Baba, that is not true, sir. Okay, ìyàtọ̀ wà láàrin adáhunṣe àti oníṣègùn náà. Nǹkan tá a dẹ̀ ti ń ṣe.
Là ń sọ.
Òun náà náà sọ.
Èmi ní pé ọ̀mí ìtara mi ẹ pé mo respect, mo kọ ọkọ sísàlẹ̀, mi ò fẹ́ sọ̀rọ̀.
Ẹ náà là ń sọ.
No, ìṣe
Ẹ má ti mú sára yín o. A ní babaláwo máa ń kọ́ béèrè.
Ẹ ní sùúrù, nǹkan tẹ́ ẹ sọ mo gbọ́. Nǹkan tá a dẹ̀ ń try láti ṣe enlightenment lé lórí nìyẹn. Ká má lọ mú òjò fáìnù. Ìyàtọ̀ wà láàrin babaláwo, àmọ́ ìyàtọ̀ náà dẹ̀ wà láàrin oníṣègùn àtàdáhunṣe. Àwọn oníṣègùn yẹn gan wọ́n ti wá bíbà. Even èmi tẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, mo kọ́ ṣègùn kí n tó lọ kọ́fá. Bẹ́ẹ̀ ni sà. So ìyàtọ̀ wà láàrin méjèèjì. Adáhunṣe ni ò kì í béèrè, oníṣègùn látọ̀nà tó fi ń béèrè kó tó ṣiṣẹ́ fún yàn. Àwọn tó oníṣègùn bá fẹ́ dáyàn lóhùn, tó bá ti rí kékeré yẹn fẹ́ lọ bá nínú, àwọn máa ń pe babaláwo pé ẹ wá bá wa dá fáfẹ́ ni yìí o, toró lè jẹ́ wípé ẹbọ lọ̀rọ̀ ẹni yìí gbà. Tí wàá la ṣe, have removed you from this thing, you can type now. Ó lè jẹ́ pé ọ̀rọ̀ ẹbọ lọ̀rọ̀ ẹni yìí gbà kan rúbọ bọ̀ ṣẹ́ rí adáhunṣe wọn ò ní ṣe. But problem ta ní over the time ni pé àwọn adáhunṣe yìí, púpọ̀ náà wà tá à ń sọ pé ìyàtọ̀ wà láàrin kinní kan, àwọn adáhunṣe yìí là ń bá pàdé. And mi ò blame àwọn babaláwo àbí olóríṣà tó bá ń sọ kinní yẹn. Mo ti sọ kinní yẹn rí ní conference kan lọ́dún kan pé mi ò blame anybody tó bá sọ bẹ́ẹ̀, because ẹ̀yin oníṣègùn náà, enlightenment wo lè lọ mú bọ́ta fáwọn èèyàn pé ìyàtọ̀ wà láàrin ẹ̀yin lágbájá àti tàmẹ̀dù?
Àwọn
Ẹ̀yin kọ́ ni mò ń bá wí, bàbá. Mo ní mo sọ ní conference kan, bàbá, ẹ máa farabalẹ̀ kẹ́ máa gbọ́ o. Mo ní mo lọ rí conference kan, mo sọ fáwọn oníṣègùn náà pé ẹ̀yin oníṣègùn náà, ẹ má sọ pé kíní èmi tí mo sọ̀rọ̀, mo mọ̀ nǹkan tí mo sọ, àfi tẹ́ bá farabalẹ̀ nǹkan tí mo sọ. Mi ò bẹ́yìn wí.
Ẹ̀yẹ kan náà lájọ ń sọ ọ̀rọ̀ yìí.
Ẹ lè jẹ́ babaláwo, mi ò sọ pé kẹ́ má ṣe babaláwo. No, no, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi, gbórùn mi ṣe rí nìyẹn. Ẹ gbọ́ mi sọ̀rọ̀ rí. Bọ̀ nǹkan kan wà tí mo fẹ́ sọ fún gbogbo àwa tá a jó nífá nínú ilé, tí mo dẹ̀ ti ń sọ lórí social media, táwọn èèyàn rẹ̀ ti ń bọ́, táwọn bàbá bàbá kan ti ń jáde tí wọ́n ti ń try láti clear àárín ibẹ̀ àtàwọn ìyá wa kan. Ẹ jọ̀ọ́, ìyàtọ̀ wà láàrin ìṣègùn àtàdáhunṣe. Ẹ má jẹ́ ká máa jọ̀ wọ́n pọ̀. Adáhunṣe dá dúró, Àáfàá tó ń dáyàn lóhùn, àdáhùn ṣe ni. Wòlíì tó ń dáyàn lóhùn, àdáhùn ṣe ni. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá ní pé a bá ń sọ̀rọ̀ Ifá, a máa ní Ifá Ọ̀rúnmìlà wà, Ifá Àjàgùnmàlè náà wà o. Problem táwọn oníṣègùn ní lè ní yìí, ọwọ́ wọn ló ti wá o. Problem yẹn, àwa onífà tó lóríṣà, àgàgà olóríṣà, àbá ní problem yẹn o. Tí ò bá kí ń ṣe wípé àwọn kan tètè bọ́ sáàárín ọ̀nà yẹn pé no, ẹ má jẹ́ ká pe òjò láìnà, ẹ má jẹ́ ká máa pàlàbá ní kinní kan. Ìwọ tó bá pera ẹ lóníṣègùn tó bá mọ fá, ò kì í ṣe oníṣègùn. Àwa gan máa ń sọ. A máa ń sọ fún wọn.
Oníṣègùn a máa mọ fá ni?
Ah, rárá. Bẹ́ẹ̀ ni, nígbà wáṣẹ wọn kọfá. Ìsín ló di rubbish tẹ pé yàn míì, ẹ yẹ kí n sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín sà. Èèyàn míì jí lọ́jọ́ kan, ó rà ká bàbá mi, ẹni tó kọ́ mi níṣègùn, bàbá tó bí ní ọmọ babaláwo ọ̀rọ̀ ni, ó kọ́ Ifá. Bàbá yẹn kọ́ wọn kú sọ̀rọ̀ lé kí wọ́n máa fi pàtí ẹja sí wọn lọ́rùn.
Bàtà ẹ̀ sọ Kì í ṣe oníṣègùn.
Òun ló sọ fún mi lọ́dún náà lọ pé, òun ló sọ fún mi lọ́dún náà lọ pé tó o bá mọ̀ kó o fẹ́ kọ́ ṣègùn tí òkè ṣàdáhùn ṣe ló fẹ́ jẹ́. Bí wọ́n ṣe là á fún mi rí 15 or 20 years ago mo lè sọ. Ó ní tó bá mọ̀ kó máa kọ́ ṣègùn tí òkè ṣe pàdáhùn ṣe ló máa lọ jẹ́. Òun ni wípé òun ò lọ
Ẹ kọ́ papọ̀ ní, ẹ kó pọ̀ ní.
Kò kí ń ṣe pé wàá wá kọ́ fà yẹn pé
Ẹ kó pọ̀ nìyẹn.
Mo sọ pé láyé ìgbà kan.
Rárá sà, ẹ farabalẹ̀. Oògùn bàbá ò farabalẹ̀. Ẹ jọ nǹkan tẹ́ ẹ mọ̀ yẹn, ẹ mú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà, kẹ́ ẹ gbọ́ nǹkan tẹ́mi bá yín sọ. Ẹ má mú nǹkan tẹ́ ẹ mọ̀ mọ́ nǹkan tí mo bá yín sọ. Èmi ò ṣe ẹ wò odò fàmì ò kí n bá yàn jiyàn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, tẹ́ bá tíyàn yẹn bá ti pọ̀jù, máa mute ni, máa wò yín ràn. Nígbà ìwáṣẹ̀ bó ṣe rí ni mo sọ fún yín yẹn. Nǹkan tí gbogbo wa dé bá ọlápẹ́, àwa kan gan lọ gbá research lórí ọ̀rọ̀ yẹn ni, àwa náà ò mọ̀. Nígbà wáṣẹ̀, nígbà pẹ̀pẹ̀, nígbà jíǹjì ayé, o ò lè sọ pé oníṣègùn nìyẹn o máa dá ṣiṣẹ́. Babaláwo acknowledge role oníṣègùn, oníṣègùn acknowledge role babaláwo. Àìmọye babaláwo tó ń kó pọ̀. Kí ni babaláwo wá nídìí pé kó máa wo stroke? Kí ni babaláwo wá nídìí pé ọmọ ń gbóná?
Oníṣègùn.
Òótọ́ ọ̀rọ̀ sá tí àwọn babaláwo kì í fẹ́. Babaláwo lọ́kọ mi o, àpẹ̀tẹ̀bí ni mí o, ìyá ní fásì ní mí pẹ̀lú. So tá a bá ní ká sọ tọ̀rọ̀ ṣe nígbà míì, ọ̀rọ̀ yẹn ó dàbí ọ̀rọ̀ pé tá a bá ní pé ká sọ kò sọ́jà ni, àbí báwo lẹ ṣe máa ń sọ Yorùbá yẹn, ó tó ṣe bí òwe o. Ó máa bá gbogbo wa nǹkan tá à ń jà yìí, ìjà yìí gbogbo wa ló bá wí. Olúkálùkù ò mọ ibi tó yẹ káwọn dúró sí. Everybody kan tẹ́lẹ̀ bá ní pé àwọn kan pọ̀, kò sí anybody tó kàn kọ̀kọ́ pọ̀, kò yé wa tó ni. For example, yẹ kí n fún yín ní scenario. Mo mọ èèyàn kan, ìdílé wọn, bàbá ẹ̀, as in àwọn bàbá ńlá bàbá ẹ̀, mi sọ pé bàbá tó bí lọ́mọ gangan, bàbá ńlá bàbá ẹ̀, àwọn tó tẹ agboolé wọn dó, oníṣègùn ni wọ́n. Ìlú wọn gan wọ́n mọ̀ wọ́n well as oníṣègùn. Mi fẹ́ dárúkọ torí kí ni ẹ̀ personal sí ni wọn. Nígbà tó yá, bàbá tó bí bàbá bàbá ẹ̀, ṣó ti yẹn bẹ́ẹ̀ sìn, ẹ rí pé generation kẹrin mo pè, bàbá tó bàbá bàbá ẹ̀, ó wá, ó jẹ́ oníṣègùn, wá lọ lọ́jọ́ kan, ẹ̀ ọdẹ ni, ọdẹ ọ̀ràn nínú igbó ni. Ó wá lọ lọ́jọ́ kan, ó wá pàdé babaláwo kan tẹ́ pé ó wà in distress nínú igbó, tẹ́ pé ẹran búburú bá ti pàdé. Ọdẹ yìí wá ṣe ìrànlọ́wọ́ fún ẹni yìí. Ṣe ti understand? Ó rí pé ó padà wálé. Àásán tó ń kì, ṣé babaláwo nìkan ló ní àsán ni? Ẹ̀rọ wọn yẹn pa ẹran lẹ́gbẹ̀ẹ́ orí kìíní kan. Ó kì í gbà tó wá mú máa yẹn délé, máa yẹn ló wá sọ wípé òun máa kọ́ ẹ mọ̀ pé òun wá ní nǹkan tó o ti fi nǹkan tó ní o ti fi ràn mí lọ́wọ́, ṣùgbọ́n màá tún wá fún ẹ ní nǹkan sí. Òun ló fi di pé ìdílé wọn, wọ́n di onífá. Babaláwo tí wọ́n ràn lọ́wọ́ yẹn, òun ló kọ́ bàbá tó bí bàbá bàbá ẹ̀, great grandfather, òun ló kọ́ ní ifá. Bọ̀ títí dè ní o, wọn ò change orúkọ wọn, kì í jẹ́ ifá ṣe kinní kan o, wọn kì í jẹ́ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Normal orúkọ náà yìí ń jẹ́. But nǹkan tó pọ̀ jẹ́ pé títí dì sí they still refer them nínú ìlú wọn as àgbà babaláwo. So ẹni tó wá wá láti irú ìdílé yẹn, ṣe máa ní kó pa ìṣègùn yẹn tì ní kó má ṣe mọ́ torí ó ti di babaláwo? No, torí ìgbà míì ó máa ń wọnú ra wọn. Ìyẹn kan. Bàbá ní ìgbà wáṣẹ̀, mo tún wá padà sí ègìn. Bàbá oní tó bá ń ṣe, tí èèyàn bá wá tó wá lóun fẹ́ ṣàyẹ̀wò, ó kí ọmọ yìí ṣe ló ń dákú, àbíkú ẹ̀ má ti fẹ́ máa so lóògùn dèké. Ẹ mọ̀ kán máa ń pòwe yẹn dáadáa, wọ́n á máa ní àbíkú fẹ́ so lóògùn dèké, àbí bẹ́ẹ̀ nìkan. Wọ́n á wá ní pé òkè nígbà tábìkú ọmọ yìí o tó ti fẹ́ máa ṣe lóògùn dèké o, nǹkan tá a lè ṣe ni pé òkè o, ẹ jẹ́ ká lọ pé Àwọn babaláwo, ẹ yẹ ká pé babaláwo kó wá dáfá. Bẹ́ẹ̀ ni wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ńgbà wáṣẹ́ ni. Kò wá kí n ṣe pé oníṣègùn wà ní understand the concept, but kò jókòó ní àpèrè babaláwo tó ní babaláwo á kọ́ ifá yẹn títí dé òfún ìlẹ́sẹ̀ nìkan kọ́ tó máa tún kọ́, á tún kọ́ àwọn ìlànà àti àwọn nǹkan kan nǹkan kan nǹkan kan tó ní ṣe pẹ̀lú Ifá. Kò kí n ṣe pé ká kọ́ kíkì Ifá nìkan. Nígbà tí babaláwo yẹn bá wá dáfá sí, à ẹlẹgbẹ́ lọmọ yìí o, ẹ lọ fìdí ẹgbẹ́ fún o lẹ́ẹ̀fún o, bọ́dà fọwọ́tàdé ìjọba mi ò tó àpẹ ẹgbẹ́ kò wọlé, ẹ lọ fìdí ẹgbẹ́ lélẹ̀ fọmọ yìí o kí wàhálà bá má lè sí o. Now wọ́n á pe àwọn tí wọ́n wà nídìí ẹ mọ̀ kí babaláwo ti rúbọ tiẹ̀, ó ti ṣe èṣù tó yẹ kó ṣe. Ká sọ pé òkè ọmọ Ọ̀ṣun ẹ kẹfì ẹ ṣẹ̀dá pé máyì ká lẹ́gbẹ́ torí mùtúlẹ̀ àkè lórí tẹ̀lẹ́gbẹ́ yẹn táwọn alára gbọ́ bá mú èmi àgbẹ̀. Wọ́n wá sọ pé ọlọ́ṣun lọmọ yìí o, Ọ̀ṣun o, òkè Ọ̀ṣun ló ń dààmú ẹ o, àfi kí ẹ tètè lọ rárí Ọ̀ṣun fún o, àbí kó lọ ṣe ètò Ọ̀ṣun fún, àbí kó lọ bọ Ọ̀ṣun fún ọmọ yẹn. Ṣó ti yín bàbá? Nǹkan tó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ó máa wá di ilé àwọn olórìṣà. Ṣètì relationship yẹn láti gbà wá sẹ̀, á wá di ilé àwọn olórìṣà. Àwọn olórìṣà yìí náà máa wá ṣe àárín ibẹ̀ yẹn. But nǹkan tó ń sọ pé gbogbo wa ní kíní ìbáwí ni pé nísìnyìí babaláwo mélòó ló ń gbé wọn lọ sílé olórìṣà pé kó lọ ṣe nǹkan tó fẹ́ ṣe mọ́? Babaláwo mi à ní pé for convenience sake tòun torí òun fẹ́ bẹ́ẹ̀ anybody ṣe kó dẹ̀ lè rí gbogbo owó yẹn gbà tán. Kò lẹ́ni tó rárí òòṣà yẹn lé o, kò yẹ pé ìyàwó ẹ̀kan rárí o, ẹ yóò lójúbọ Bàtálá, yóò ní lójúbọ Ọ̀ṣun, yóò lójúbọ Ṣàngó, yóò lójúbọ Ọya, yóò ẹ ti rí pé gbogbo alájọ ń kó iṣẹ́ oníṣẹ́ pọ̀ bọ̀. Nígbà wá ṣe báwo lọ ṣe ṣe tó bá ti wá dáfà yẹn tán, tó bá ti wá rúbọ yẹn tán, ìgbà yẹn ni oníṣègùn yẹn á ṣe wàá lu ọgbọ́n onútàpọ̀. Oníṣègùn yẹn bá jẹ́ ààrẹ mọ́. Àwọn oníṣègùn kan náà tún wà, ìjàngbara ni wọ́n máa ń dúró fún. Bí àwọn tó bá lọ sójú ogun, èyí àwọn oníṣègùn tó bá wá láti ìdílé ọlọ́dẹ, òun lè máa rí wọn tẹ́ pé wọ́n máa ní àwọn bóyá kánọ̀kù ni o, bóyá àfẹ́ẹ̀rí ni o, bóyá igbá ni o, bóyá àwo ni o. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bàbá oníṣègùn tó bá ti wá lọ ń dúró ní ìdúró babaláwo, which is the reason tó ṣe ń gbé àwọn oníṣègùn kan lẹ́gbàá alákété mi wà lẹ́nu, tó bá ti lọ ń dúró ní ìdúró babaláwo, tó o dẹ̀ mọ̀ pé oníṣègùn nìyẹn, tó kì í ṣe pé o dẹ̀ kó pọ̀ gẹ́gẹ́ bí babaláwo ṣe sọ, tó dẹ̀ yẹ pé o kó pọ̀, àwọn tó kàn gbé ẹ tó tọ́. Ṣùgbọ́n oníṣègùn ò ní sọ fún ẹ pé òun dáfá fún ẹ. Ẹjọ́ ta ló ń han? Oníṣègùn ò ní sọ fún ẹ pé òun dáfá fún ẹ. Adáhunṣe, in the other hand náà, ta ládáhunṣe? Adáhunṣe was a recent construct, kò ì 100 years. Ìyẹn àwọn adáhunṣe. So wòlíì tó ń dáyàn lóhùn, adáhunṣe ni. Àáfàá tó ń dáyàn lóhùn, adáhunṣe ni. Ẹ lè máa wọ kékeré dì, àáfàá ò lè mọ nǹkan tó bá ìṣẹ̀dá ẹ̀.
Kò ní béèrè.
Àáfàá kò lè ní idea ni. Ẹni tó ń sọ fún pé ókè yẹ kí n bàbá ṣẹ̀yìn lẹ̀ ń sùn, èèyàn kan ń hanrun ni, ẹ má bínú.
Gbogbo ọ̀nà
Ìfẹ́ mi ní náà ni ká lè bá wọn mute ni.
Ẹgẹrẹ mi ti ẹni kan Wò sí ní mòtì.
Ẹ bàbá.
Èmi ò sí mute tèmi.
Ẹgẹrẹmìtì.
Mi ò
No, ẹgẹrẹmìtì kọ́ ló ń hanrun. Host sẹ́yìn kọ́ ṣá, host kọ́. Ẹ má worry, màá gẹ̀tẹ̀ nínú. Ó dà pé bàrà Aṣọlá ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mute sí.
Ẹ wọ́n ṣẹ̀ mute sí.
Bàrà Aṣọlá ni wọ́n ṣẹ̀ mute sí. So ẹ máa wo adáhunṣe sìn, àáfàá tó ní pé ok, sorry, no problem, a máa mọ̀ later. Ok, àáfàá sìn tó sọ wípé kàn ṣiṣẹ́ kan fún yàn, àáfàá kan lè láì jápẹ́ ní nǹkan dúdú òkè bá lára mu. Náà gbogbo èèyàn tí nǹkan kan dúdú òkè bá lára mu, àwọn nǹkan wà nínú ewé àtegbò tó wọn lè lò fún. Kàkà bẹ́ẹ̀, àwọn kan wà tẹ́ pé ifá tó bí wọn gan, ẹ gbọ́dọ̀ máa ṣọ́ nǹkan dúdú, ẹ gbọ́dọ̀ máa ṣọ́ àwọn. Ok, ṣé ìrosùn kọ̀rọ̀ ni? Wọ́n dà pé ọkọ̀rọ̀ rosùn, ẹni tó kọ̀rọ̀ rosùn bá bí ń sìn, wọ́n á ní pé kó má lo nǹkan ẹ̀yẹ yí àkàlà.
Yes ma, ṣé ẹ lè kí fáyẹn bẹ́ẹ̀ fún wa?
Èmi ò lè kífá lóru, ẹ má bínú, òru ni mo wà ń bí.
Ah, ifá ni.
Ẹ jọ̀ọ́, ẹ má ẹ̀ kún kí o.
Mi ò lè.
No, ẹ má ẹ̀ kàn kí fá lọ́la.
Ìyá mi abọ́rúbọ yìí, babaláwo, nítorí tí mo yegun ké o, ṣé ń gbọ́ mi? Ẹ má bínú, ìyá mi abọ́rúbọ yìí.
Gbogbo
A kú ojúmọ́, a kú ọ̀sẹ̀ tuntun.
Yes.
Tẹ bá fẹ́ lọ sórí orí iṣu ọ̀yàn, tẹ bá fẹ́ lọ sórí iṣu o, bóyá bí ẹni platform tẹ fẹ́ lọ, ẹ jẹ́ kó jẹ́ pé ètò ẹ pé àwọn tó ná pọ̀ lọ ṣòye ń bẹ̀yìn sìn lẹ máa lọ sí ṣò wọn. Ibi kíní tẹ lọ lẹ́ẹ̀kan yẹn, bí bọ̀bọ̀ yẹn ṣe bá yín sọ̀rọ̀ yẹn, ìyẹn bọ̀bọ̀ tó ń pè ní wèrè tó wà ní UK yẹn.
Àáfàá Abdulkoro láì wèrè yẹn.
Ẹ̀yin náà, nǹkan tó ń béèrè lọ́wọ́ yín, Ẹ ní ìdí ẹ kò ní ìpẹ́ ń wọ orí nǹkan
Ibo náà lọ?
Mo bí léèrè, mo bí léèrè, mo sódù fa tiẹ̀ lọ sọ
bẹ́ẹ̀ wọ́n máa
Babaláwo bo lẹ lọ?
bẹ́ẹ̀ fún.
Ibo lẹ lọ?
Ẹ máa wọ́n máa yẹ̀yẹ́ yín.
Drop account orúkọ ẹni yẹn.
Ok, nínú gbogbo yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ wo ìbá yín sọ̀rọ̀, ẹ wo èyí sọ bàtẹ́ bọ́ọ̀lù ẹ mọ gbọ́ ọ̀tàn sọ.
Fowótadé.
Ẹ ní ìdí ẹ.
Bàbá Fowótadé, ibo náà lọ? Ibo ni wọ́n lọ?
Wọ́n lọ sórí bọ̀bọ̀ tó ń pè ní kí ló kọ̀ bọ̀ tó máa ń bò tó máa ń ṣépè tó ní followers wọn yẹn náà kí Ẹ
Ṣé díyà? Ṣé díyà?
Irọ́ kìí ṣe díyà dínkù
Ṣé díyà? Inú
bọ̀bọ̀ kí ẹ kóra àbí kí ló ń kọ̀
lẹ́ẹ̀kankan ni.
Inú òbí mi.
bọ́ yẹn náà tó wà ní UK báyìí tó máa ń ṣépè yẹn.
Ṣé inú
Tó wà ní UK tó dá ojú ẹ̀ dàbí ojú náà ké báyìí.
UK?
Ẹ̀hẹ̀, ẹ wò nǹkan tó ń béèrè lọ́wọ́ yín, ẹ̀yin gan
Ta lẹni náà?
Jẹ́ kí ẹ máa lọ
Bọ́dá Ṣọlá, ta lẹni náà?
ṣé mọ̀ pé ọ̀rọ̀ àgọ̀ ẹ̀yin náà wá ń wọ́n wá bẹ̀rẹ̀ sí ẹ̀ ní ìdí ẹ̀ ní láti máa wọ orú nǹkan bẹ́ẹ̀.
platform ẹ̀ gan. Màá rántí orúkọ ẹ̀.
Tẹ́ bá wà abẹ́ comment section ni mo wà, ẹ ṣáà tó ní mékè mi wọlé mi ní òbí kan mú wọn pé bó ṣe wà yẹn wọn ẹ kí lórúkọ ẹ ó ti tán fún wọn, omi ti tẹ̀yìn gbé wọn ẹ
Àwọn ọlọ́jẹ́ máa bí léèrè pé ṣé fa rẹ̀ lọ sọ fún bẹ́ẹ̀.
Bàbá mi, bàbá mi, ẹ máa gbọ́, tẹ bá lọ platform ẹ jẹ́ máa sọ anything ẹ lè wà
Pé kí ni?
Ẹ bá ẹ̀yin náà jẹ́ ẹgbẹ́ ń bu
kẹ́ máa sọ ẹ ní level jù wọn lọ.
fi
Uncle Ṣọlá, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí
Ẹ ní level jù wọn lọ.
fi rẹ́rìn tọ́wọ́ ẹ̀ fi tọ́wọ́ ẹ̀ fi
Fowótadé sọ̀rọ̀ tán náà.
Bàbá wọn ti gbọ́ yín, ẹ ṣeun, mo ti gbọ́.
tó ń fi ń ṣe ẹ̀yẹ.
Mo ti gbọ́.
So ẹ ní láti máa wọ orúkọ bẹ́ẹ̀ láti respect nǹkan tá a gbé dání. Àwọn náà ti mọ̀ pé oúnjẹ wọn oúnjẹ wọn ti oúnjẹ wọn ti tán, wọn ò ní followers mọ́.
Question wo lẹ lọ ń béèrè lọ́wọ́ pé ṣé ifá rẹ̀ ló sọ bẹ́ẹ̀ bàbá? Me, I'm interested in this story.
So ẹ ní
Me, I'm interested in this story.
Ní tèmi gan bá wọn pò nìyẹn, mo ní interested ní kí n bá wọn po wàhálà gan.
ẹ ní ìdí ẹ ní ìdí ẹ ní ìdí ẹ.
Bàbá, kí ni kí ni kí ni nǹkan tẹ́ béèrè lọ́wọ́ wọn tí wọ́n lè dá yín lóhùn?
Tó bá yẹ bẹ́ẹ̀ ṣe wọlé gan ni mo tẹ̀ bá wọn pé Wọ́n wá ń béèrè lọ́wọ́ yín pé wọ́n wá ń béèrè òwe lọ́wọ́ yín. Àwọn ẹ̀yin náà ọ̀tọ̀ nǹkan tẹ́yin fẹ́ béèrè, òwe làwọn fi ń dá yín lóhùn pé ṣé mo wé báyìí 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 báyìí.
Òwe.
Ẹ̀yin náà wá ń sọ pé wọ́n tún wá ń béèrè pé Ṣàngó mélòó ló wà, ẹ̀yin náà wá bẹ̀rẹ̀ sí ń kà fún wọn Ṣàngó tọ̀yọ́.
Èmi ọ̀ka èmi mú wá sí ajọ́ múra wá ṣeré ni.
Ẹ ní ìdí ẹ wọ́n ẹ gbọ́ bọ́ yín sọ nípa
Gbàtọ́ yá ti sọ kàtàkàtà tó ní òtúrá kan sọ pé kíni kan mo ṣe ń tí fa tiẹ̀ sọ fún ọ.
Ṣàngó Lẹ́kí Òtúrá méjì. Òtúrá méjì
Ẹ ní láti máa
Irọ́ òtúrá
náà ni.
pé báyìí wà yẹn ara ń ta wọn, wọn ò ní followers mọ́.
méjì kọ́ o.
Ẹ ti understand? Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bàtọ́ ọkọ bẹ̀rẹ̀ ó ní more than àwọn bí 150
Ta lẹni bọ̀bọ́ yìí náà? Ẹ bá Ṣọlá ẹ send account yẹn sí mi.
lọ́ máa ń wò wẹ́ẹ̀ wọ́n sì wọn ò ju bí 40 lọ mọ́, bí 30 mọ́ sí.
Èmi fẹ́ ṣèké ni.
Ààrẹ lè lọ sí kí wọn pọ̀.
No, ẹni tí mo máa mọ̀ ni mo kàn fẹ́ mẹni tó
Kódà wọn èsì mẹ́ta.
Màá wá màá wá orúkọ
jẹ́nu àṣẹ mo yẹ nípa tí gbéra
Wọn èsì
bọ̀bọ́ orúkọ ẹ̀.
wa ṣe lórí àpò.
mẹ́ta tí wọ́n host ẹ̀, wọn ò kí ń ṣe mẹ́ta tí wọ́n host ẹ̀.
Wọ́n pọ̀ ń bẹ̀. Ẹ ti gbàgbé orúkọ
Wọ́n pọ̀ débi
Bàbá ẹ mọ̀ nǹkan, bàbá kò tí ì yé yín, bàbá kò tí ì yé yín.
bọ̀bọ́ yẹn, màá rántí orúkọ ẹ̀.
Ṣé rí kò nǹkan tí bàbá Fowótadé ń sọ fún yín ni wípé àwọn kan wà tá a ti gbéra wa ṣépè dáadáa. Tẹ́pẹ́ àwa tá a jọ mọ yín a ti lọ gbéra wa ṣépè.
Ha, ìyá mi lẹ jẹ́ o.
Rárá, ẹ ní sùúrù. A ti lọ gbéra wa ṣépè dáadáa. So tẹ́tírú yín bá wà lọ yẹ̀yẹ́ yín bẹ̀, ó máa tún trigger wa ká máa sọ̀rọ̀ torí a ti pa wọ́n lẹ́nu mọ́ bó ṣe wà yẹn. Wọn ò lè dún mọ́. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn sìn àmọ́ pé tòótọ́ wọn máa ní pé ìran babaláwo ni wọ́n ń ṣe bí ojó bí ojó bọ̀, kò kí ń ṣe gbogbo ìgbà ni kéèyàn máa ṣe. Ìgbà míì kéèyàn fi wisdom sí ojó tí babaláwo yẹn ń ṣe. Ó babaláwo yẹn ṣe ojú yẹn gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe sọ fún mi nígbà tí mò ń kọ́ fálọ́dún náà. Ó ní ojó tí babaláwo yẹn ṣe, òun ṣe torí ó mọ̀ pé tóun bá mú the real side of òun jáde, bí ọ̀rọ̀ yẹn ṣe bí òun nínú sí nǹkan lè bàjẹ́ beyond repair. Ẹ ti understand? So òun ló máa fi dáàbò kí wọ́n ṣe bí ojú bí ojú, kò kí ń ṣe pé wọn ò ní all the weapons with them to actually fight. Ó ẹ get bẹ́yìn bàbá. So òun ni, but at the same time, ẹ jọ, wọn ò lè máa rubbish yín. Èyí tí bàrà Fowótadé tán yìí wọn á bá yín sọ, èmi àti gòkè gbogbo àti gbéra wa ṣépè àti dàbẹ̀ yẹn rú. Ẹni tó bá máa sọnù láàárọ̀ àti sọnù. So ẹ jọ bàbá, ẹ jọ, ẹ ṣe rí platform àwọn ṣé Muslim ni àbí àwọn Muslim, ẹ mọ̀ lọ bẹ̀ mọ́. Àwọn ṣalámọ́ṣí ẹ mọ̀ débẹ̀ mọ́, ẹ mọ̀ débẹ̀ mọ́. Àwọn tó ń tó 30, tó ń tó 20 mọ́, ara ń ta wọn. Àwa ń ṣe like run common gist platform gan, àwọn 100, àwọn 150. Ẹ mọ̀ pé ẹ lè ẹni tó bá nu ọmọdé ṣẹ́gbọ́n aké náà àǹtí Múlíká ọ̀fọ̀. So bàbá, nǹkan tẹ́mi kàn ń sọ lẹ́ẹ̀kan yẹn ni pé oníṣègùn ẹ àáfàá kan, ọ̀rọ̀ àwọn ṣálámọ́ṣe mo máa ń sọ ni wọ́n wá gbé sórí yẹn dé. Àáfàá kan ò ní mọ̀. Ẹ yẹ kí n fún yín ní nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta, bàbá, kí n fi ṣe example. Ọ̀rọ̀ yẹn dùn mí gan, ó lẹ́yìn dùn mí. Mo gbin ewúro sẹ́yìn kùlé. Dákò yàrá jẹ́ wà bẹ́ẹ̀, wọ́n á ti máa rẹ́rìn ibi tó bá wà. Mo gbin ewúro sẹ́yìn kùlé nílé.
Wọ́n wà mí náà àbí?
Nígbà tí mo wá gbin ewúro, ẹgẹ́ rẹ̀ mi tí ó kì í remember. Nígbà tí mo wá gbin ewúro ẹ̀yà nígbà tí mo wá gbin ewúro yìí, mo wá lọ alọ́rárí fún yàn, alọ́rárí Ṣàngó fún yàn.
I remember, Ó ti gbọ́, ó ti gbọ́.
So mi ò wá sí temple for a couple of days. Ìgbà tí mo máa dé padà, N bá rí i pé ewúro mi ti gbòǹgbò tí gbòǹgbò bàbá wọn ti wù. Mo wá pe ọkọ mi, mo níṣẹ́ wá Abẹ́òkúta ni. Mo ní òun ṣe máa wá Abẹ́òkúta tóun ní sọ fún mi. Mo ní nígbà tẹ́ ti mọ̀ pé mi ò sí nílé, ẹ lè wá kí n má sọ fún mi. Ó ní òun wá o. Nígbà tó ti mọ̀ pé mi ò sí nílé, òun ò lè wá náà. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n wá ní kí ló ṣẹlẹ̀? Mo ní ewúro tí mo gbìn sí bíbá tí gbòǹgbò tí gbòǹgbò wọn ti fà á tu. Ló wá ní pé kí n má pariwo torí mo sì fẹ́ fèpè nílẹ̀. Ó ní kí n má pariwo, kí n má sọ kankan, pé kí n jọ kí n lọ sọ́dọ̀ CDA, àwọn CDA, kí n lọ fẹjọ́ sùn. Nígbà tí màá dọ́dọ̀ CDA, èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó jó ní fàtí oníṣègùn náà tó ní wọ́n ti wá fẹjọ́ sùn kémi tó dé. So I was number 5 lọ́jọ́ yẹn tó wá fẹjọ́ sùn pé ewúro kò kéye pé wọ́n já o, wọ́n wu ti gbòǹgbò tí gbòǹgbò ni. Máa ń chairman CDA yẹn, pásítọ̀
That the same thing tó happen yẹn náà lọ́jọ́ happen sí yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni, láàrin ọjọ́ 2 síra wọn ni same thing yẹn ṣẹlẹ̀. Máa ní CDA chairman yẹn bí àwọn wòlíì pásítọ̀, ó yẹ kó ti yé yín náà, tó máa ń yíwọ́ padà díẹ̀díẹ̀ rẹ̀ ìyẹn wá ní à kóhun pé nǹkan tó yìn sọ ni pé àfi kóhun tẹ̀ ló máa protect ewúro ti tòun sìn. So ìgbà yẹn dẹ̀rẹ̀ bàbá wo ní kí báwọn gún àkóṣe kan, wọ́n dá fáwọn olùgbò fún yàn kó tó wọ́n fẹ́ ṣàkóṣe kan. Àwọn ọ̀dẹ̀ sí ní bíbá ilẹ̀ ọ̀yà làwọn wà. Wọ́n wá sọ pé kí n bẹ́ẹ̀ nìyẹn gún pẹ́ nìyẹn pé àwa gbàbúrò ẹ̀ máa wá gbà ní ọwọ́ mi, a lè mú lọ sẹ́ńdì mi mo tó ṣe fẹ́ gbà fúnra wọn. Mo wá ní òkè, mo wá ṣàbẹ̀ bàbá yẹn pé ṣé mo ṣá lè rí ewúro já ní ọ̀dọ̀ títí wọn. Máa yẹn dẹ̀ ní òkè kí n bọ́ sí ẹ̀yìn kùdí òkè já ewúro. Mo jẹ́ ewúro, wọ́n wá fún mi ní gbòǹgbò mi, wọ́n wá ní kí n lọ tì bọ̀lẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀rùn ti dé, kò lè dàbí ẹ̀ mi mọ̀ bóyá ìwà tí mo sọ yẹn yín, kò lè dàbí ewúro ìgbà òjò tẹ́ pé òjò ń rọ̀ sí lójoojúmọ́, ẹ̀rọ náà ẹ̀ báwo lè ṣe máa sọ̀rọ̀ báyìí, omi ń dé orí ẹ̀, ẹ̀sìn bẹ́ẹ̀ ẹ̀sìn bẹ́ẹ̀. Mo ṣàgbà gbòǹgbò yẹn kó wá rà pé mo bínú. Mo wá wá sórí social media, mo wá ń complain lórí TikTok mo ní pé ṣé ẹ rí àwọn àáfàá ìwọ́n ti tún bẹ̀rẹ̀? Kí ló mo lè sọ pé kí ló mo ṣe sọ straight? Ṣé ẹ tẹ́ bá ti fẹ́ mọ̀ pé wọ́n ti kọ́ iṣẹ́ kan àbí èèyàn kan ti kọ́ wọn níṣẹ́ kan, ṣòtí mo yẹn sọ lọ́jọ́ yẹn rí o. Mo ní ẹ lọ wò nǹkan tẹ́ pé wọ́n ti já ewé yẹn, wọ́n ti pa kú. Àwọn ò kí ń já lásán ni, àwọn máa ń pa kú ni. Ibi tí mo ti ń sọ lèèyàn kan dáhùn nínú yàrá yẹn pé àáfàá kan yìí kọ́ wọn níṣẹ́ kan lẹ́nu yọ mẹ́ta yìí o, okó tó bá kú bí wọ́n ṣe ń jí, àbó ṣé okó tó bá ṣọ́ọ̀tì ní àbáwò náà ṣe sọ́nà ẹgẹrẹ mi ti ṣe rántí, ṣé okó tó bá ṣọ́ọ̀tì ní àbókó tó bá kú, àbí it's like pé kókó fi lè kú.
No, ẹ okó tó bá ṣọ́ọ̀tì ni, okó tó bá ṣọ́ọ̀tì ni.
Ẹ̀hẹ́n, ó ní wọ́n ṣẹ̀kọ́ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní in fact òun wò lórí TikTok nígbà tí àáfàá yẹn ń sọ, ó ṣàṣàwọn kankan kankan tó máa kó papọ̀ èyí tó ń rántí. Mo wá ní really, wá ní hẹ̀. There and there lèèyàn kan tó kọ́ ní comment section pé ah, wọ́n ti ṣe kíní kan fún òun náà, ewúro yìí náà ni. Ṣe ti rí sà pé gbogbo wọn ojú kan náà ló máa kọjú sí, àtẹni tó máa bá lára mu. Ẹ̀wọ̀n kí tá bá nípa ń béèrè nǹkan lọ́wọ́ Fá, it's not just the spiritual aspect là ń béèrè lọ́wọ́ Fá. Ẹni yẹn lè ní nǹkan kan lára tẹ́ pé nǹkan tẹ́ ẹ fẹ́ lò fún yẹn, ó lè má jẹ́ kó jẹ́, for example, ẹni tó ní low blood sugar, not high blood, low blood sugar, tẹ́ lọ́ọ́ lo ewúro fún, bí àwọn ohun kìíní yẹn tó bá ti léwúro nínú gbà táwa ń kọ́ ìṣègùn gbà yẹn, ó lè ṣe jàǹbá fẹ́ nìyẹn. Òun tó bá fẹ́ ṣe nǹkan míì tẹ́ pé bí oògùn straight, oògùn arẹmọ lèmi máa ń ṣe, mo bá fẹ́ ṣe bí nǹkan míì bí oògùn straight fún yàn, màá sọ fún ẹni yẹn pé àwọn test báyìí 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 lọ ṣe wá, kó mú wá fún mi náà. Lẹ́yìn ìgbà táwọn babaláwo bá ti dáfá, màá tún ní kó lọ ṣe àwọn test kọ̀ọ̀kan wá. Ìdí ni wípé Ọlọ́run má yẹ kéèyàn rí wàhálà. Mo wá ṣàwà sọ fún ní gbogbo àṣàfẹ́ sọ̀rọ̀ yẹn lọ́sọ̀rọ̀ yẹn bọ̀. Mo wá láti padà lọ bá máa ṣe síbi chairman yẹn pé ẹ tọ́jú ewédú yín, ewúro yín dáadáa, pé wọ́n ní pé wọ́n ti kọ́ wọn níṣẹ́ kan lórí TikTok yìí o. Kò pé wákàtí kan làáfàá kan wá wọlé. Mo bí àáfàá yẹn, àwọn ọmọ ẹ̀ tí ń try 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 láti wọ̀dọ̀ ọgbà bàbá yẹn, wọn ọ̀rọ̀ náà wọlé. Làáfàá yẹn wá wá fara ẹ̀ lọ́wọ́ sọ fún bàbá yẹn pé kó jọ pé ṣé wọ́n lè fún wọn ní gbòǹgbò ewúro kan. Bàbá yẹn tẹ̀kọ́ fẹ́ ṣépè, mo á ní bàbá yẹn má ṣépè, ẹ jẹ́ ká kọ́kọ́ sùúrù sí náà. Wọ́n ṣàtúkà ìyá nífa sùúrù ẹ̀ tó pọ̀ jù. Mo ní ṣé mo ní sùúrù ṣá, mo kàn fẹ́ mọ nǹkan kan ni. Wọ́n ṣàwà ní kí máa yẹn wọlé. Ìgbà tí máa yẹn máa wọlé ni wọ́n wá ń bí pé kí ló fẹ́ fi kinní yẹn ṣe gangan. Ṣe believe pé lo and behold, ó lóun fẹ́ fi ṣe àgbo fún ẹni tí okó ẹ̀ ọ̀bà tọmọ ọjọ́ orí, òun lòun fẹ́ fi ṣe. Wòlíì wá ń wojú mi, èmi náà wojú wòlíì padà ni bàbá ṣe wá dá wòlíì ṣe wá fi pèsè lẹ́pẹ́. Tọ́yàn kan wá ti wá complain nípa pé wọ́n gí wú ewúro ohun ti gbogbo tí gbogbo wọn, ẹ̀yin ni máa gbé.
Ẹyẹ tí mo yín scenario kan náà lórí TikTok náà ni mo rí gbèrègbèrè bí aláìníṣẹ́ lọ́jọ́ kan. Lèèyàn kan sọ fáwọn èèyàn pé kó mú àbámọ́dá, pé kó mú pẹ̀lú kànáfùrù. Ẹ̀ tápọ́kùnrin ni ẹ mú mẹ́sàn-án, tápọ́bìnrin ni ẹ mú méje, kó wá fi kànáfùrù kọ̀kọ̀kọ̀kọ̀ sórí kọ̀ọ̀kan, kó wá ṣèwúre sí dáadáa, gbàdúrà ló tiẹ̀ sọ. Ó ní kó gbàdúrà sí dáadáa, kó gbàdúrà sí dáadáa, kó gbàdúrà sí dáadáa, pé tó bá yá kó jẹ́. Bàbá, mo wá béèrè question kan ní comment section, mo ní ṣé èèyàn míì máa jí lọ́la ṣá?
Kànáfùrù.
Kànáfùrù àti àbámọ́dá lórí ẹni tó bá ní low blood sugar, low blood pressure, bí irú èmi ń ṣe pé BP mi lò normal normal, tó bá lọ jẹ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ló máa ṣẹlẹ̀?
Ọ̀run làlà.
Kànáfùrù èèyàn yóò lọ o.
Kànáfùrù máa ń kọ̀ sí
Àbámọ́dá yẹn tiẹ̀ ló fẹ́ pa mí lẹ́yìn jù.
Àwọn àfa kan máa mú recipe ẹyọ kan, wọ́n á fún yàn 100 recipe ẹyọ kan, wọn mọ̀ bóyá nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀, ìwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú, wọ́n á rí nǹkan ẹyọ
Nǹkan tí mo sọ ni pé mo support bàbá pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ yẹn, tápadà ò ṣe náà dáa bó ṣe rí púpọ̀ náà àwọn ọmọ wa tó wà nínú oníṣègùn yẹn, àwọn oníṣègùn ni mo yìí máa bá wí, mo yìí bú wọn lánàá gan.
Ṣé ẹ ti rí pé nǹkan kan náà là ń sọ báyìí?
Bàbá, jẹ́ mo dí tí mo ṣe máa bú wọn, èèyàn míì tó lóun fẹ́ wá join oníṣègùn, ẹ jẹ́ ìsọ̀kọ̀ fún yín bàbá tó máa ń ṣe bá dáríjì mi, mo ti rẹ̀ ẹ̀ má jẹ́ pé bàbá ìgẹ̀rẹ̀mẹ̀tì ládì mi ni wọ́n. Mo kàn máa rí bàbá gẹ̀rẹ̀mẹ̀tì kan máa ń gún so wá di ọkọ̀ bàbá gẹ̀rẹ̀mẹ̀tì wá rí bí àgbà rí bàbá gẹ̀rẹ̀mẹ̀tì tẹ̀lé bí àgbẹ̀wẹ̀. Mo kàn kí àkáǹtì kan mọ́lẹ̀, àbí ṣèbí ìwé àkáǹtì lè máa ń pè, mo kàn kí ìwé kan mọ́lẹ̀ nínú ìwé bàbá gẹ̀rẹ̀mẹ̀tì tí mo lè ṣáájú tí mo gbé, èmi náà ti lọ dọ̀gá ara tèmi. Tẹ́ni bá wá fẹ́ wọ pàdé oníṣègùn, àwọn ìbéèrè tó yẹ káwọn oníṣègùn béèrè, bàbá tápọ̀ ní fáǹsì tó ló fẹ́ wọ àjọ onífá, ìgbálẹ̀ mi wà o. Nígbà tá a fẹ́ wọ àjọ onífá ní kéèsì ìgbà yẹn, mo mọ̀ ìdánwò tó ń ṣe fún mi, ojú rí tó tí mo tẹ̀tú jóbìnrin bẹ́ẹ̀ ni wọn ò fi wọn fún mi láàbò. Wọ́n máa bí ẹ pé ta ni ìfáǹsì, wọn ní ta ni olúwo ẹ, gbọ́dọ̀ ti kọ́fà abẹ́ẹ̀kọ́ bàbá ẹ̀jọ̀ bí tí wọ́n ti ń parọ́ ẹja mi bàbá, wọ́n á ní ta
Ta lọ̀gá rẹ?
Ta lọ̀gá rẹ? Thank you.
Ta lolúwo rẹ?
Bẹ́ẹ̀ ni, wọ́n á dẹ̀ ṣàwọn ìyẹn ní first thing tó bá tó wá dárúkọ olúwo ẹ, tí olúwo ẹ bá ké sí láàrin wọn níbi
Odùfà wo ló dé? Ibo lọ kọ́fà dé?
Sàtífíkẹ́ẹ̀tì ẹ̀ dà, ìrọ́kẹ́ tó lúwo ẹ fún ẹ dà, ọkùnrin tó fún ẹ dà, fọ́tò gba graduation ẹ dà, èèyàn méjì dárúkọ babaláwo méjì tó wà níbẹ̀, gbogbo àwọn pípọ̀ iná dẹ̀ máa lọ béèrè question yìí lọ́wọ́ wọn lẹ́yọ ọ̀kọ̀ọ̀kan. Abẹ́ẹ̀kọ́ bàbá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Then ta lẹ bí ẹ, ta ló bí ẹ, ta ni bàbá ẹ, ta ni ìyá ẹ, ibo ni bàbá ẹ wà, ibo ni ilé ìyá ẹ wà. Ìdí mo béèrè lọ́wọ́ àwọn babaláwo lọ́jọ́ kan, mo béèrè lọ́wọ́ àràbà, mo ní kílé tẹ ṣe máa ń béèrè pé ta ni bàbá ẹ, ta ni ìyá ọ̀dọ̀ ilé àwọn àràbà, ilé Ifá ńlá tàbí yìí lẹ́gbàá lèmi ti kọ́fà. Mo wá ń béèrè lọ́wọ́ wọn lọ́jọ́ kan, mo ní kílé tó wọ́n sọ pé ta ni bàbá ẹ, ta ni ìyá ẹ, wọ́n wá ní pé torí ọjọ́ tó bá máa dáràn kán lè mọ ibi tó máa wá sí, òun náà ṣe máa ń béèrè.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n dẹ̀ fún mi fọ́ọ̀mù náà gba ìmọ̀ràn tí lọ́dún náà lọ́wọ́ fún mi fọ́ọ̀mù torí àfọ̀gbọ́n fámìlì mi àbúrọ̀dì náà ń gbé. Mo ṣẹ̀bẹ̀rẹ̀ sí lọ bọ́ńkù mi kan tó ń ṣẹ̀wà, gbogbo wọn ti fẹ́ fìlì fọ́ọ̀mù yẹn torí wọ́n ti gba Jésù ti gbogbo wọn lórí. Mo ṣẹ̀ wéyàn tó bá mi fìlì fọ́ọ̀mù yẹn ni.
Kílẹ̀ pé ní sẹ́ni Jésù ṣe kí ni?
Jésù ti yí wọn lórí ni.
Àyà mi já. Mo yẹ ní Jésù ṣe o.
Jésù ti yí wọn lórí. Ẹ̀wọ̀n kí Kírísítẹ̀nì wá tẹ́lẹ̀, àwa padà wálé ni. So bàtà ṣàwà lọ bá ọkùnrin yẹn ló wá sáyìn. Bó ṣe láwọn oníṣègùn bàbá ẹ mọ̀ kọ́tẹ́ bá lẹ fẹ́ join wọ́n sìn. Ẹ wo, mo bá àwọn oníbàárà pàṣẹ torí gbẹ̀mí kan, mo sọ pé ìṣègùn mú kọ́kọ́ kọ́kọ́ tó wá lọ kọ́fá torí bàbá yẹn encourage mi nígbà yẹn. Tẹ́ bá fẹ́ lọ bá àwọn oníṣègùn ṣe bàbá, ẹ mọ̀ kọ́ tó máa ṣe fún bàbá. Wọ́n á sọ fún yín pé lọ mú ọtí, orógbó, obì. Wọ́n ò béèrè pé ta ni bá a ṣègùn ẹ o. Wọ́n ò sọ pé ta ni bolo ti kọ́ṣẹ́ o. Sàtífíkẹ́tì tó gbà lọ́jọ́ tó máa ṣe freedom dà. Wọn ò ní béèrè o. Táwọn ẹ bá ṣáà ti lọ lákàǹtì lọ́dẹ̀ tí rówó àtiwọ́ ẹgbẹ́ ló bá tán. Ìgbà wo lẹ̀ ní kúlúrú pọ̀ mọ́ ṣàpà?
Wọ́n ń jáwé lọ́nà o. Tí a bá ti mú tí a bá ti mú Akíntọ́lá tí a ti mọ̀ọ́sẹ̀ pò tú.
Bàbá, oníṣègùn tí ò Bàbá wọn ọ̀dẹ́ púpọ̀ ní ọ̀dọ́wé ok ìkan wá olóní àgbà oníṣègùn lòun, ó wá bá wa ṣèpàdé sọjọ́ kan, mo wá ní di help lọ́fíìsì, wọ́n ní àpé òun máa wá help mi. Mo wá ní mi ì ṣàwà comfortable, but ọjọ́ yẹn ọ̀gá mi ti ń fún Ẹ̀yìn ọkọ mi ó ti ń fún òun lẹ̀ fún mi pé iṣẹ́ lágbájá lágbájá báyà fi kí n kó kúrò lẹ́ni ìnísọ̀lá o. Ah, ó yẹ pẹ̀lú lórí fún ìyẹn sọmọ kan ní òkè fine. So mo wá pè ó pé ṣé òun wà less busy, wá lóun wà less busy, bàtọ́ dẹ̀ máa ń dọ́run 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 pàdé mi ò bọ́ mọ́. Bàbá ní kí arákùnrin lọ já rẹ́rìí kò mí wá. Ah, kàṣà sọ pé ifá lọ bá ṣá. Wọ́n dẹ̀ ló ti ń kọ́ ìṣègùn for 20, wọ́n ló kọ́ ìṣègùn for 20 years. Ó ti wà nínú ìṣègùn yìí for more than 28 years.
Àwọn kan wà tẹ̀ mọ́ jù bẹ́ẹ̀ tó yẹ pé Ifá ní ó padà yí wọn padà. Tó yẹ kó mọ̀ di Ifá ni wọ́n, tí wọ́n bá tí ì dé di Ifá yẹn, wọn ò lè jẹ́ èèyàn.
Pé bóyá ifá gangan ló yẹ kó kọ́ àbí?
Bẹ́ẹ̀ ni, tí a ti kọ́kọ́ dà láàmú
Bí ó wá sá lọ torí pé wọ́n máa ń bìlì pé ifá le.
Ọ̀pọ̀lọpọ̀ wà ní Ifá dáadáa, àwọn bàbá tí wọ́n ti bímọ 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 tí wọ́n sì ń kọ́.
Àìmọye àìmọye ẹni táwọn ọ̀gá mi ṣẹ̀ṣẹ̀ gbà ń ṣe ẹgbẹ́ grandpa mi mà ní, ẹgbẹ́ dádì mi mà ní.
Àwọn àgbà wà ní Ifá.
Hmm?
Àwọn àgbà wà ní Ifá.
Tọ́ṣẹ̀ wà ń kọ́fá.
Ẹ á dáadáa, ó ti ẹ̀ pọ̀ lọ́dọ̀ tí ọ̀tá wa ń wíwá yìí.
Ibo lọ́dọ̀ yín bàbá? Ìlú wo lọ́dọ̀ yín?
Ìwọ lọmọ lódò ọba, ọmọ bàròtùà ọ̀bàrà
Ah, kí lẹ wá ń ṣe sọ̀rọ̀ Rashidi?
Lódì lòdì ni kò lè jọ wá lójú, ọ̀bàrà òtúà ti sọ.
Wọ́n ràn wọ́n rán ni.
Wọ́n ọdún fáwa ni tẹ́ ẹ bá ń lọ sójú ọ̀nà ẹjọ́ torí ọlẹ́ mẹ́jà dákọjá rẹ.
Bọ̀ bàbá.
Ẹ mẹ́jọ wọn wá bá mi
Rashidi máa ní pé bàbá Rashidi kan fẹ̀sùn kọ ẹ̀yin oníṣẹ̀ṣe Ìwó, ó dẹ̀ yẹ kí n sọ lójú.
Irọ́, bàbá ti ṣe nǹkan gidi o.
Òun náà ni mò ń sọ. Rashidi sọ wípé ó ní àwọn òòṣà kan tẹ̀sẹ̀ ń ṣe fáwọn èèyàn lẹ́nu ọjọ́ mẹ́ta ìtẹ́pẹ́ jẹ́ náà máa fi ń bọ ẹ̀jẹ̀ èèyàn, pé bọ̀bọ̀ kan ṣe pé tóun pa wá.
Wá attack bàbá ńlé o. Ẹ change topic.
Ẹjọ́ torí ọlọ́
Ó láwọn boys ó má lọ attack bàbá ní bàbá ńlé.
Tí wọ́n tún àtàkì èèyàn lé báyìí.
Àmì ọmọ owó tẹ̀ ń sọ àní ìgbọ́ tí a ti wo jagunjagun rí.
Rashidi tọ́ọ̀gì ni Rashidi.
Ìyálóde.
Tọ́ọ̀gì ni ó máa ń rán yàn lọ lílọ attack ni.
Tí a ti wo jagunjagun.
Ó dàbẹ́.
Kí ni Ibrahim sọ?
Ah, mi ò rántí kí ló sọ.
Ó ní wọ́n ti gé tí àyín mi lọ o. Ọ̀gá kankan o.
No, but ok, torí bàbá wà ní Ìwó, ẹ yẹ kí n respect bàbá. Ọ bàbá.
Ẹ fẹ́ jẹ́ rúgbí oyin.
Ọ̀gá o.
Àrí.
Nǹkan tẹ bàbá ẹ kọ mute náà, ẹ kọ yẹ kí n sọ nǹkan kan tí fẹ́ sọ fáwọn ẹgẹrẹ mi tì. Ṣé mo kí mo ní mo yìí dúró, mò ń dúró ẹgẹrẹ mi tì. Bàbá ní láti produce ẹni tó lé kúrò nílùú yẹn. Bàbá gbọ́dọ̀ produce ẹ̀ wọ̀ ẹ̀ sùn ní fi olúwo lọ́rùn lẹ́ o. Ẹni tó lóun lé kúrò nílùú tẹ́ pé ló fẹ́ jẹ èèyàn tó fi ń rúbọ, ó lóun á lè wọ́n jẹ́ bí ọlọ́pàá yóò lè hand ẹni yẹn wà tó ọlọ́pàá wá ní kọ́ declare witchcraft sí lọ.
Àbí o.
Ìyálóde.
Well.
Ìyálóde.
Bàbá, bàbá.
Ẹ wo jagunjagun ni. Ẹ tún padà bí tẹ́ ẹ kẹ́ ẹ dé mọ́.
Ẹ̀hẹ́ bàbá, ìwọ ni yín àbí? Ó ní question kan tí mo fẹ́ béèrè nípa odò ọba.
Ok.
Ẹ̀hẹ́, kò ń sọ̀rọ̀ Rashidi mọ́, ẹ má wọrí. Mo gbọ́ kinní kan nígbà tí mo lọ ṣèrárí Ọ̀ṣun nígbà yẹn.
Ok.
Wọ́n ní pé tá a bá wà lórí ẹ mọ̀ pé gádà kan wà tí ó gba orí odò ọba kọjá.
Méjì gan ni
Tí n bá wrong, tí n bá wrong. Wọ́n ní pé tó bá lu ìdẹ Ọ̀ṣun àbí kí iṣẹ́ Ọ̀ṣun ẹ̀ kàn dùn. Torí báyìí a fẹ́ lọ sí Ìwó, ẹ̀gbọ́n mi Bowen ló ti ṣe tán ní Ìwó yín bẹ́ẹ̀.
School yẹn.
Nǹkan ní Ìwó pé òun fẹ́ gba nǹkan ní yunifásitì tó ti ṣe tán, ó ti wà lábroad, so wá ní kí bá òun lọ. Bọ̀ Òṣogbo ni mo ti ń bọ̀ lọ́jọ́ yẹn, ìdẹ Ọ̀ṣun mi dẹ̀ wà lọ́wọ́ mi. So ìyá lóríṣà mi wá ní pé kí n bọ́ ìdẹ Ọ̀ṣun, gbogbo ìdẹ Ọ̀ṣun tó wà ní ara mi àtọwọ́ mi, pé kí n kó sínú, kí n di dáadáa sínú báàgì. Ó ní pé torí pé téèyàn, mo fẹ́ mọ̀ bí àtòótọ́ lọ̀rọ̀ yìí o, mi ò tíra yìí láti find out ni o. Ó ní torí tí ìdẹ Ọ̀ṣun yẹn bá dún pẹ́kẹ́rẹ́ lórí odò yẹn, pé odò yẹn ó lè já mọ́tò bọ́lẹ̀. Ṣé tòótọ́ ni àbí pé kí nǹkan ṣẹlẹ̀ pé ibi tí Ọ̀ṣun àti ọba tí wọ́n gbà tara wọn dé?
Yẹn wà dà fún yín. Ibẹ̀ lóṣogbo lẹ ti ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí odò ọba lóṣogbo.
À ń lọ sí Ìwó ní sẹ́.
Náà ni mò ń sọ. Tí ẹ bá ń bọ̀ wá wò láti Òṣogbo, kò sọ bá Ọ̀ṣun nìyẹn pàdé. Láyé tí ẹ bá bọ̀ láti Ìbàdàn ni yóò go orí odò ọba kọjá kó tó dé Ìwó.
Òótọ́ ni tí wọ́n sọ, ìdí tí wọ́n fi parọ́ ni pé odò ọba nínú odò Ifá tí ó tẹ Ìwòdó náà ni ó fi jẹ́ pé odò ọba yẹn kọjá mí báyìí. Ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín, bàbá mi.
Torí pé ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé ogun ti fẹ́ wá kó wa rí nígbà kan. Ifá yẹn náà tó sọ ìgbà yẹn ni tó jẹ́ pé wọ́n á ń bọ odò ọba gan gidi, tó jẹ́ pé ogun yẹn, ìgbà tógun dé, àròdù fámi náà ọba ròtúàì náà ni apá ẹran láàfin lọ kọ́ ogun yìí ò gbọ́dọ̀ wọlé o. Bẹ́ẹ̀ ni wọn ò parọ́ o. Omi lọ́rọ́ dínà gbà náà ní lọ́jọ́ sọ pé bíríìjì méjì ní bíríìjì aláwọ̀ kò fi wúlò mọ́. Apá lọ́wọ́ àpò àlàpà kan bí báyìí títí lọ gbàgbẹ́ kọjá. Ẹlẹ́sìn ò rìn bẹ̀ mọ́, àwọn ará ọ̀run ní rìn bẹ̀.
Fàlàdé.
Ìdí tí mo fi parọ́, èèyàn sì gbọ́dọ̀ mú bóyá abọ́ tó bá fọ́ létí tàbí gbá tó bá fọ́ létí kí èèyàn fi gbomi bẹ́ẹ̀ pé lóun fẹ́ fi wẹ̀. Wọn ì sì fajá dúdú, wọn ò gbọ́dọ̀ mú ajá dúdú lẹ́yìn débẹ̀ pé ọdẹ kan ń dẹgbó. Ajá wọn wà dúdú yóò lóun fẹ́ dé gbódì odò ọba kò tó bá wọn.
Ajá náà máa kú àbí?
À ogun nu odò ọba wọn kọ́ gbé mi náà.
Ìṣẹ̀ṣe wà o.
Ibi tí Ifá yẹn ti sọ pé ọ̀bàrà tuya tuya dá fún èpè ògìlè, ọ̀bàrà tuya tuya
Ẹ má kífa, ẹ má kífa torí àwọn olóṣùkà yẹn, bàbá, ẹ má kífa.
Ẹ o, yeah.
Torí àwọn olóṣùkà yẹn là ṣe kí n fẹ́ kífa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kàn pàṣẹ.
Inú odù Ifá yẹn ni Ifá ti ní ogun tó ń bọ̀ yìí o, ká lọ fi apẹ́ ẹran ni wọ́n kú ìyẹ̀rọ̀sùn sí, ká lọ fi há sí etí odò. Lẹ́yìn sọ pé ogun kọ jàjàyà kọjá lé ìwòrú. Lápálápá lógún ọmọ lọ, lápálápá lógún ọmọ ẹjà.
Àṣẹ o. Ẹ̀bọ̀ kí ló wá ní í ṣe pẹ̀lú Ọ̀ṣun tó ní pé kò kí n fẹ́ rí nǹkan Ọ̀ṣun sójú? Ṣó nítàn kan tó wà nídìí ẹ̀ ni?
Ọba wà. Ó lọ sílé igbọ́n. Ìyàlẹ́ àti ìyàwó ni wọ́n. Ìtànlẹ̀ ń lè sọ̀tàn o, ń lè sọ̀tàn bí yìí o.
Ẹ kàn pẹ́, ẹ má sọ tán.
Ìyàlẹ́ àti ìyàwó ni wọ́n. Ètò wáyé báyìí ò ní ìyàwó, òun ìyálé. Ìgbà tí yẹn tó fẹ́ tẹ́ ọkọ ẹ̀ lọ́rùn ló gé ní etí jẹ ló fi ṣẹbẹ̀ fún ọkọ rẹ̀. Ìdí nu tí igbá ò fi lè dé ibẹ̀ yẹn.
Gbáàgì kù, afọ́kù.
Tó bá ti gé létí. Tó ti yé yín báwọn.
Bẹ́ẹ̀ ni bàbá, ó ti yé mi. Ìtàn tẹ́ sọ yẹn má wùlẹ̀ sọ mọ́, ó ti yé mi. Ṣé mọ̀ pé ìtàn yẹn, nígbà tí mo tún lọ Òṣogbo ńgbà kan tí mo fi ń gbá research gbèrègbèrè lọ, wọ́n tún sọ wípé kò kí ń ṣe wípé ìyàwó ẹ ṣáà ti mẹ́ni tí mo sọ, mo fẹ́ pẹ́ sọ ni o. Wọ́n ní kò kí ń yẹ pé ìyàwó sọ pé òun gé etí ni, pé torí ìyàwó, wọ́n ní ìdí ni wípé ìyàwó máa ń lo answer, àbí ṣèbí answer lè máa ń pe kíní tó máa ń dì mẹ́nu kan báyìí, ṣé answer ni?
Answer tẹ́ máa tọ́ sẹ́nu.
Tó máa ń tọ́ sẹ́nu yìí, pé ìyàwó máa ń lo kíní answer yẹn kan, pé ṣùgbọ́n tí ìyáálé wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀tọ̀ nìkan tí ìyàwó sọ, ọ̀tọ̀ nìkan tí
pé kíní máa ń lò tí ọbẹ̀ rẹ̀ fi máa dùn.
Ẹ ò pé ó sọ pé nǹkan tó ń lò yẹn náà ni pé ìyẹn wá rò bí etí ni ó sọ. Bọ́ ẹ mọ̀ kéde tí mo ti gbọ́ ìtàn yẹn, nǹkan tí mi ṣe gba ìtàn yẹn gbọ́ ni pé Òṣogbo ni mo ti gbọ́ tàn yẹn. Àní ẹ mọ̀ pé àwọn Òṣogbo ìsìn wọ́n á ṣe anything láti defend Ọládékojú. Ẹ ti understand. So oními ṣe gba ìtàn yẹn mọ́ra títí títí bọ̀ mo ti ní pé ọjọ́ kan ṣá tí bá ti ráyè láti máa tún máa rìnrìn gbèrègbèrè yẹn lọ, máa tún lọ wádìí ọ̀rọ̀ yìí dáadáa.
Kò yàtọ̀.
Àyìnrín gbèrègbèrè ni ó lè dọ̀là ń sìkì sọ bàbá Fágbémilékè pé mo ti wà ní Ìwó.
Tàbí
Máa ṣe ń rìnrìn mi kiri mọ̀ ní bọ́lọ́ má ṣe dé mi mọ̀ ni mi màmọ́ ṣáìdá.
Ọdún wa dé tán.
Ifá ọgbọ́n bàbá mi ìmọ̀ sáyẹ̀dá.
Ọdún fàdé tán.
Yeah.
Mo máa ń like máa kẹ́kọ̀ọ́ àgàgà nírọ̀dọ̀ àwọn bàbá tó máa ń farabalẹ̀. Òun ṣe àwọn kan tẹ́kun wọ́n máa kílèmù pé àwọn lè ṣèyàn dé ṣiṣẹ́, àwọn lè ṣèyàn dé kú fún mi. Èmi màyà sá ni. Òótọ́ ọ̀rọ̀ ni.
Síbẹ̀ yìí ìyá wa ẹ̀yin ni ìyálóde.
Nǹkan ti sọ Ọmọ lèmi o. Ifá ló sọ mí níyà lóde o.
Ìyálóde. Ẹ má fi
Ọ̀ṣẹ́sà tó bí mi ló sọ mí níyà lóde o. Ṣe pé kìíní o. Ga ọ̀bọ̀dá gẹ́rẹ́mìtì.
Yes, ma.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí.
Ẹ wá jẹ́ kí gbogbo wọn wíìnì mi lórí gift lénìí. Kódà o, wọ́n á wá yín kiri. Ẹ rí bí wọ́n ṣe wíìnì mi. Ẹ wò nà.
Òótọ́ dẹ̀ ni o.
Ẹ wo bí wọ́n ṣe wíìnì mi. Wọ́n tún ẹ̀ bú mi pa.
Kò yẹ kó
Mo lè tán gbogbo wọn mi níjà fún everybody mọ́. Ẹ jẹ́ n tẹ̀ra kún ìkìlẹ̀ fún bàbá ní gift.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má worry, ẹ má ṣe yọnu ìyálòdì à. Ẹ jẹ́ fún bàbá ní gift, no ṣe problem. Máa fún bàbá.
Bàbá, ẹ̀hẹ́n, question tí mo ti ní láti bí yín. Ẹgbẹ́ ṣùgbọ́n náà lára agbó lọ́dọ̀ tí àbí alára agbó tún jẹ́ òòṣà kan lọ́tọ̀?
Ẹgbẹ́ yàtọ̀ sálára agbó.
Òkè lọ́dọ̀ tí yín, òkè lọ́nà òòṣà, ẹ ṣàlàyé.
Ìdí tẹ́gbẹ́ fi yàtọ̀ sálára agbó ni pé ẹgbẹ́ inú omi wà, ẹgbẹ́ inú ọ̀gẹ̀dẹ̀ wà, ẹgbẹ́ ìrèké wà. Alára agbó sì lélẹ́yìí náà lélẹ́yìí. Ẹgbẹ́ kan náà nínú ọ̀gẹ̀dẹ̀. Ìdí tó fi yàtọ̀ nù.
Ok. Bàbá ṣe mọ̀ pé ṣe a gbà pé nǹkan méjì ó lè jọra wọn.
Dáadáa.
Pé ó lè yẹ pé ọ̀tọ̀ nìkan táwa ń sọ, ọ̀tọ̀ nìkan tẹ́nì kejì ń sọ.
Tí ó sì jẹ́ pé nǹkan kan náà ni.
Nǹkan kan náà ni. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń gbá research, àwọn kan tiẹ̀ sọ pé òòṣà ọ̀tọ̀ lálára pé kókó tiẹ̀ nìkan ṣe pẹ̀lú ẹgbẹ́.
Àìrọ́ lélẹ̀ o.
Ẹ máa gbọ́, bàbá mi, ẹ ní mo lọ jìnnà. So àwọn lára hold on, ẹ má yẹ ká wà emotional, à ń kẹ́kọ̀ọ́ ni, ẹ à ń kẹ́kọ̀ọ́ ni, à ń kẹ́kọ̀ọ́ ni. Bàbá ń correct mi, mo dẹ̀ ń gba correction.
Ṣé kí n sọ ọkàn fún yín?
Mo ń gbọ́ yín. Náà ẹni tó kàn kan sísàlẹ̀ yẹn ló yẹ kí n sọ nǹkan tí mo sọ yẹn o.
Ṣé kí n sọ ọkàn fún yín? Ìgbà tí mo dé Ògùn State ní Sango Ọ̀tà. Ìgbà náà mo tó mọ̀ pé ẹgbẹ́ kan tó wà tó ń jẹ́ alára agbó.
Ok, bàbá, ṣé ẹ fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ? Ok, continue bàbá, ẹ dókè nù.
Mi ì mọ̀ pé alára agbó nǹkan wà. Nígbà mo tún wá rí àṣé wọ́n tún máa gbégun rẹ̀ jáde.
Ìyẹn ní Jagun àti Ìyálóde.
Ẹ tẹ́ máa sí láì tiẹ̀ gan gidi.
Ẹ àìsùn alára gbó. Tí bá fẹ́ ṣe èmi fẹ́ tí bá fẹ́ ṣọdún fà tèmi máa ń ṣàìsùn alára gbó. So ẹ dádì, ẹ yẹ kí n ṣàlàyé nǹkan kan fún yín tí mo wá kọ́ nínú ẹ̀kọ́.
Yes, ma'am.
Ní ìgbà nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí í kọ́, nígbà tí mo ń kọ́ òrìṣà àti Ifá, mo wá realize wípé èdè ní ìyàtọ̀. Ẹ mọ̀ pé ìdádúró ṣèlú.
Bẹ́ẹ̀ ni, àwọn ni.
Wọ́n tún wá ó wáyé jẹ́ kó yé mi pé èdè Ẹ̀gbá ò lè jọ tọ̀yọ́ láéláé.
Àlà tipẹ́tipẹ́ lélẹ̀ o.
Ni mo wá fi rí torí ìgbà yẹn náà gbà tí bá gba lára gbó màá nípa ṣáwọn ẹgbẹ́ inú gbó ni bí mi ṣe máa ń ṣèbí nìyí. So wọ́n rántí màmá kan, ó ti jọ̀wọ́ òkúnlẹ̀ torí àwa arúgbó ló máa ń jẹ́ mi lọ́wọ́ láti kọ́ nǹkan. Ṣe rí young people ẹgbẹ́ mi, ibi tó máa ti sìnrìngún náà máa wá kiri, èmi dẹ̀rí mi lẹ́mi wàhálà mélòó lára mi. So màmá yẹn ló wá ṣàlàyé fún mi lọ́dún náà lọ́hùn pé nígbà tó ń bọ̀ ṣé ọgbẹ́ alára kọ́ ló sọ ni pé gbogbo wọn jọ ń bọ̀ láti òde ọ̀run wá sí òde ayé ni. Ṣe ti understand ibi tí wọ́n gbà gẹ́gẹ́ bí ifá yẹn tí wọ́n yẹn ifá yẹn ṣe tó gbàlára kọ́ gbàlára nígbà tí Ọ̀rúnmìlà ń sáró. Màá rántí ògbé àtẹ ṣẹ́gbẹ́ àtẹ, màá rántí ṣá, torí màmá yẹn dárúkọ odù yẹn, wọ́n dẹ̀ kí odù yẹn fún mi lọ́dún náà lọ. Tó wọ́n ní ibi tí wọ́n gbà òun ní ibi igbó, òun náà ṣe ń pè wọ́n ní alára igbó kan tó lànà.
Ṣùgbọ́n màmá yẹn wá yẹ kó yé mi wípé ní ìsìn yìí, nígbà tá láyé tá a wà yín sìn, gbogbo èèyàn ọ̀nà kan náà fi ń fìdí ẹgbẹ́ lélẹ̀ fún gbogbo kálukú, pé kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé bàbá mi yóò wà pẹ̀lú mi? Ẹ mọ̀ kí lẹ́gbàá ń sìn ọ̀tọ̀ níbi tí àgàgà Ogun State ní ìmọ̀ ń pàjẹ́bù o, sorry, ẹ yẹ kí n sọ̀rọ̀ nípa ìgbà tí mo really tí mo bá wọn ṣe dáadáa, ọdún mo kọ́ iṣẹ́ ní Òṣogbo díẹ̀ o, mo dẹ̀ kọ́ tíntín lọ́yọ̀ọ́. So ní Ẹ̀gbá ń sìn tó wá fẹ́ fìdí ẹgbẹ́ lélẹ̀ fún yàn, jagun á dúró lọ́tọ̀, ìyálóde á dúró lọ́tọ̀ ni. Pọ̀ ní àwọn ìlú kan, mo ti rí kan ní Òṣogbo tẹ́ pé inú ìkòkò yẹn náà ni gbogbo kíni ojúbọ yẹn wà, ìkòkò ẹyọ kan yẹn ni, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ ní títí Ẹ̀gbá, because ọ̀tún ẹgbẹ́ yẹn tá à ń pè ní ìyálóde yẹn, ẹ ti understand, ọ̀tún ẹgbẹ́ ọ̀tọ̀, jagun ọ̀tọ̀ yẹn níbi tí ìṣàn wà ọ̀tọ̀.
Ẹ ti parí rẹ̀, ẹ ti parí rẹ̀, ẹ ti parí rẹ̀. Ẹ má jà fọ́pá pọ̀lọpọ̀lọ péjò, ẹ ti ní ìdálùṣèlú.
Ẹnu ẹ mọ̀ pé mo ti sọ láti ilẹ̀, mo ṣe kọ́kọ́ sọ kó má dà pé mo lọ ń disrespect èèyàn kan.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn wá, màmá yẹn wá yẹ kó yé mi pé ẹgbẹ́ olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ bí wọ́n ṣe tí Ẹ̀gbá lèmi ń sọ o, gbogbo ilé o, kí má kéèyàn kan má lọ bú mi o, wọn kì í gbá wa lórí ilé tiwa o.
Tí mo sọ
Ẹ̀yin kọ́ àwọn comment section ni.
Okay.
Ibi tí wàhálà máa ti ń ṣẹlẹ̀ nìyẹn.
Tí mo sọ fún yín nìyẹn, ẹ má jẹ́ wọn ó pè yín jáde o.
Aláàánú lọ́lọ́run, thank you for the gift for Ẹgẹrẹmìtì, we appreciate. Bàbá tó èmi kàn fẹ́ sọ ni pé màmá yìí wá sọ fún mi pé èdè lásán ló yàtọ̀, wọ́n torí mi ò kí ń wà comfortable. Màmá yìí wá ní pé òkè kí ni wọ́n ń pè ní èrè?
Tí wọ́n ń pè ní
Èrè, èrè o, èrè là ń sìn, àbí màmá sìn rè ń tanra rẹ̀ jẹ.
Èrè tí wọ́n sọ yẹn, ó jẹ́ abiyamọ tó jẹ́ pé ìgbà tí nǹkan yẹn, odùfá ló dì mú o.
Bẹ́ẹ̀ ni, mo yé mi, ó yé mi, mo mọ ìdí tí mo ṣe bí mo.
Ó jẹ́ nǹkan tó yẹ pé ẹ ti mọ tó yẹ pé àgàn ni. Ọ̀rọ̀ mọ bí èrè, ó ní àwọn èrè kan tí wọ́n máa ń pè ní èrè ọjọ́ ẹran tó kọ ẹ̀ náà, èrè onígi báyìí tí àwọn agbẹ́gilére máa ṣe nígbà tójú ọmọ ń pọn, ó ní wọ́n ní kó máa pọ̀ sẹ́yìn pé yóò rọmọ bí.
Okay.
Àìrọ́mọ bí rẹ̀ ló fi wá dègún, ló fi dàṣẹ.
Okay.
Pé èyí tóun sọ́ọ̀lẹ̀ ó dègún, ó dàṣẹ o. Gbogbo ẹni tí ó bá ti bímọ láyé yóò dédé òun kó tó rọ́mọ bí. Àbẹ̀ni tójú ọmọ bá ń pọ́n. Ló jẹ́ pé bèbí bíi bèbí Bíi bèbí bíi bèbí ní wọ́n fi ṣeré.
Ẹgẹrẹmìtì. Ṣé ìdí tí àwọn wò lè jẹ́ bẹ́ẹ̀ ṣá, ṣé ìdí táwọn òkè kò ní ṣe pẹ̀lú kórè, ẹ má yẹ kí n tún gbéra mi lọ bí kò tí ò ní ṣe bọ́, ó yé mi, ó ti ń yé mi bọ̀, ẹ continue sàn.
Ní kọ́ntínú mọ́ o.
Ọ̀rọ̀ tẹ́lẹ̀ ń sọ ni mò ń gbádùn ẹ̀, ni mò ń kọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mò ń kọ́lẹ̀ ní ifá ọgbọ́n, àbí kí n ṣe kí n pè yín lórí fóònù?
Irọ́, a máa sọ̀rọ̀ lẹ́yìn ètò ni.
Ẹ̀hún náà ni mo ní ṣe kí n pè yín lórí fóònù lẹ́yìn ètò náà ni mo ṣe béèrè.
Okay. Bẹ́ẹ̀ ó dà bẹ́ẹ̀ náà.
A lè máa tún ẹ mọ̀ pé mi ò fẹ́ máa dákọ̀ ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ sí mọ̀ pé bókálukú ṣe mọ̀ tán ó yàtọ̀ síra wọn.
Èrè pé èmi ò bá yín, èmi mo mọ̀ ṣe mọ̀ kékeré kan, researcher lèmi. Apart from pé mo kọ́ fá, mo ṣe gbogbo ẹ̀, mo máa ń ṣe research. So mo dẹ̀ mọ̀ pé èdè Ẹ̀gbá máa yàtọ̀ sọ́yọ́. Ìdálù níṣèlú, eégún ní gbowó òde Ọ̀yọ́, atọ́kùn nígbà
sọ́jà ní gbowó ibì kan.
So èmi ò kí ń ṣe rí gbogbo àwọn nǹkan tẹ́ ìrò yẹn, èmi ò ń ṣe. Ó yẹ kẹ́ ti rínú wà mí léyìí tèmi àti
Lọ́ọ̀kì sẹ́yìn ni mo sọ, ẹ mọ̀ pé bá a ṣe wà nísìnyí a pọ̀ mí báyìí.
Bẹ́ẹ̀ni, kò dẹ̀ ń ṣe gbogbo aṣọ lèèyàn ń sá lóòrùn.
Ibi tóun bá lóun ti gbọ́ ń bẹ́, èmi lè gbọ́ yàtọ̀ sí tòun.
Bẹ́ẹ̀ni, kó má tún lọ di gbọ́n mi sí omi ò tán.
Bẹ́ẹ̀ni. Yep.
Ọmọ lè di èèyàn nu.
Àbí o.
Kó dẹ̀ yẹ pé kò tó pólí báàgì kan.
Ìyá mi, bàbá mi. Mo ò fi ń lẹ̀ o, mo fẹ́ sùn.
Ok, Rọ́ṣọ́lá.
Ló fẹ́ sùn. Ṣé èmi tí mo ṣe sọ́ọ̀rù ńkọ́?
Iṣẹ́ alẹ́ mo ṣe, mo ti close látago 6.
Ẹ iṣẹ́ alẹ́ náà lèmi náà ṣe báyìí.
Èèyàn kan dẹ̀ wà ní ilé òòṣà Ọbàtálá, èní la máa kóta ẹ̀.
Aago mẹ́sàn-án aago 9 ti fẹ́ lù.
So, mo tún máa tó bọ́ta ń sùn.
Ní sáìdì bo nìyẹn?
Because Abẹ́òkúta ń bí báyìí, ó rárí Ọbàtálá.
Abẹ́òkúta, mo dẹ̀ wà lábẹ́òkúta February o. Mo wá sábẹ́òkúta February.
Ẹ̀ ń bọ̀.
Mo wá February Olúmọ̀rọ̀.
Ẹ jọ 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 jọ, torí Ọlọ́run, tó bá ti wá tí wàá ti pè mí, kó má bá mi sọ̀rọ̀.
Àmì àti ìmọ̀ra ń gbà yẹn. Àti ìmọ̀ra ń gbà Ó yá, màá message yín, màá gba nọ́mbà yín, màá ẹ jẹ́ ń gba message.
Ẹ gbàtà rẹ̀ tí wàá mọ̀ra ń sìn kọ́ kílé tẹ́ ṣe wá ń sọ fún mi. Owó náà fi ń gba nọ́mbà tèmi báyìí o.
Ẹ̀ẹ́n, kò sí wàhálà.
Yàtọ̀ ògì sí gbogbo nínú ọ̀rọ̀. Ta ló sọ lórí TikTok náà? Ó ní ìyálóde tẹ̀ tí wá di ló ti dọ̀dà jọ. Ok, ọ̀rẹ́ ọkọ mi yẹn, mo ti rí ọ̀rẹ́ ọkọ mi yẹn tó wá lánàá. Ok, ẹ̀ sí bíbá ẹgẹrẹ bìtì. Wọ́n lọ pé ọkọ mi nígbà tí mo sọ pé bọ̀bọ̀ kan fáyìn pé kó ṣí kámẹ́rà pé kí n máa wo ojú ẹ̀, bá wo ojú ẹ̀, mi ò pé yẹn ti Mi ò kí bàbá ọkọ mi ti gòkè.
Ló bá tán. Àwọn spy ti wà lára ni.
Ọ̀rọ̀ tí ò ṣe dán sí nìyẹn.
Mi ìmọ̀ kí wọ́n ti gòkè, kò tẹ̀lé pé wọ́n ti wà láwọn, wọ́n ti gòkè ẹ̀gbẹ́ mi gan-an wà. Èmi ń wo fine boy lọ. Bá mo ní ẹ ta lélẹ̀, ta lélẹ̀, ta lélẹ̀ lọ ní má wulẹ̀ sọ pé ta lélẹ̀, mo ti rẹ̀kọ́ọ̀dì ẹ̀.
Wàhálà ló bá tán.
Àwọn téèyàn ṣọ tó ń ṣọyàn.
Ó ní má wulẹ̀ sọ pé ta lélẹ̀, mo ti rẹ̀kọ́ọ̀dì ẹ̀. Débi ní pé ó dẹ̀ lọ pé bàbá wo lórí fóònù, ó lọ pe olúwo ẹ̀ lórí fóònù. Ó ní à ó níyàwó yín ti dàlùjọ̀nù sórí TikTok.
Ẹ máa ń ṣẹlẹ̀ o.
Eré náà ń ṣe. Mo ní eré náà ń ṣe. Bàbá náà mọ̀rọ̀ ìyàwó táwọn ní, ìyàwó náà mọ̀rọ̀ ọkọ táwọn ní. Ìyẹn kàn ń ṣàwàdà tiẹ̀.
Ṣé ṣé èmi dàbí ẹni tó ń báyọ̀ ṣeré ni? Mo ti sọ fún un. Mo ti lọ́kọ tuntun lórí Ta ni Ọlọ́run fẹ́ fẹ́?
Ṣé bó ṣe kọ́ lọ nìyẹn? Gẹrẹmìtì ṣé tó yẹ kẹ́yìn náà sọnù.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Akúṣọlá ló sọ̀rọ̀.
Bọ̀dá Ṣọlá ló sọ.
Ṣé ẹ lè lu màálù yín báwọn?
Èmi ń ṣàwàdà ni bàbá mi.
Wọ́n
Bọ̀ ẹ mọ̀ pé ta ni Ọlọ́run lọkọ mi sẹ́, èmi sì lọ́kọ lórí TikTok, èmi ò fi yẹn bo. Ta ni Ọlọ́run lọkọ mi?
Ta lè pè?
Ta ni Ọlọ́run?
Ta lọ́lọ́run? Adégbọlá Ifágbèmí.
Ọdẹgbọlá ni kí Sábímbọ́lá.
Adégbọlá, Adégbọlá.
Ọdẹgbọlá.
Ṣọ́dẹ ni àlẹ́.
Ọdẹgbọlá ló máa ń pẹ̀rẹ̀ fún mi ṣáájú mi.
Ọdẹgbọlá ni.
Ọdẹ ló máa ń pẹ̀rẹ̀ fún mi.
Ifátìmílẹ́yìn.
Ó ti lè wá yí.
Pé pápá àpàkù tí ẹ wé síta.
Legend ti wà nìyẹn.
Ọkọ mi nìyẹn o.
Abdulaziz ó ti yọ Abdulaziz kó ń bẹ.
Ah, picture mi àti ẹ̀ má wà níbẹ̀.
First legend for our time, legend of our time.
Bẹ́ẹ̀ni.
Picture mi àti Tani Ọlọ́run tá a yà, pre-wedding picture wa ti yá gan.
Abdulaziz. Ẹ̀yin náà ẹ wo orúkọ tó fún yẹn, Abdul.
Ìyálòde, a rí píkṣọ̀ yẹn. Àwa gan rí.
Ẹ rí, ẹ ti rí pre-wedding picture mi àti Tani Ọlọ́run.
Ah, ó gọ tí ọ.
Ṣé ẹ lọ sókè tasẹ̀ ni?
Rárá o, wọn àwa ṣe patí kan lábẹ́òkúta mi rẹ̀.
Ẹ jọ.
Ẹ a jẹ́ pé ẹ kì í wá sókè tasẹ̀ ní ọdún fún àgbáyé.
Mi ò dáwọ́ mi wá o. Mi wá lọ́dún máa wá.
Ẹ ráàyè.
Kò yẹ pé mi ráyè, mi ò tiẹ̀ wá ni.
Ọdún fárúmọlẹ̀ gbogbo àgbáyé pátápátá.
Ẹ ọkọ mi ti wà bí wọn ti represent mi.
Ìwó lódò ọba Bàbá mi, ìwó lódò ọba, ó máa tẹni gbọrẹ, ìwó tí ò ní kọ́kọ́rọ́ lẹ́kùn tí ò ní kọ́kọ́rọ́ àbá rẹ̀ máa ń pè
Nígbà kan lélẹ̀, nígbà kan lélẹ̀ wọn.
Ẹ nílẹ̀kùn ẹ̀ ní kọ́kọ́rọ́ ṣe rí pé gbọ́n nǹkan ká má wí pàtó.
Wọ́n sì tilẹ̀kùn sí wọ́n sì fi kí gbọ́ngbọ́n dẹ̀ lọ.
Nígbà kan lélẹ̀
Ìtàlẹ́ sùn.
Tẹ bá tẹ bá dánwò láyè sí Fúlàní, àwa àkànlẹ̀kùn yín ni o.
nígbà kan lélẹ̀ tẹ́ sọ. Àwọn ò tó báwọn.
Pẹ̀lú bí bàbá yín Rasheed ti kó gbogbo Fúlàní wọlé tó ní kó máa
Wọn ò mọ̀ ṣeré ń wò.
Ṣèbó ti kó gbogbo àwọn Fúlàní kó máa bọ̀ lọ́dọ̀ òun.
Bọ̀ bàbá yín kó bàbá yín kó Fúlàní wọlé, ó dẹ̀ kó tọmọ Fúlàní, ó ní kó máa bọ̀, kó máa dáko, kó máa sin màálù.
Ó ní tí wọ́n bá dé wọn kó máa bọ̀ lọ́dọ̀ òun.
Èmi ti wo jagunjagun ti pẹ́.
Yíì.
Ìwó lódò ọba ìlú yẹn
Èwo nu méjèèjì? Portable, o fẹ́ rí ìbínú àwo, ó ti gbàgbé oore táwo ṣe fún ọ ni. Bí wọ́n bá gbàgbé, àwo ò lè gbàgbé.
Aha,
Tó o gbàgbé
Ibo la já sí o?
Ta lélẹ̀ o?
Àwọn làmọ̀ tẹ̀wọ́ gbọ̀ ọ́, àwọn làwọn mọ̀ sí Ṣé
Ìyálòde ló lè gbẹ̀pọ̀n.
Kódà o.
bàbá wa ń rán ọ sí wa? Sáwọn ló yẹ kán rán ọ sí? Ẹ Portable, o fẹ́ tẹ́, o fẹ́ rí ìbínú àwo.
Fíìmù ìyàwó àfa.
Sórí bí bẹ́ẹ̀ ilé wa bọ̀ àbí mo wá farabalẹ̀ kó àwọn orúmọlẹ̀ yẹn ní police station tí àwọn
Ẹ pa. Àbọ̀ lọ́lọ́run. Ẹ kó rúmọlẹ̀ wá sí police station.
Fíìmù àwọn ìyàwó àfa ni.
No, ilé ìpera ẹ̀ ní àbíyè inú afẹ́fẹ́ orí TikTok.
Skip ló ń ṣe ìyá mi jàre, eléyìí kan ṣàwàdà ni.
Ok, mo ti dá woman yẹn mọ̀ tó wọ àǹkárá báyìí.